Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin tí ẹ jára lé, a jẹ́ pé QH Radio tí ẹ̀ ń gbọ́, ibẹ̀ náà ni gbogbo wa, ibẹ̀ ni àjọ ń gbọ́. Mi ní parọ́ fún àwa náà ń gbọ́.
À ń gbọ́.
Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá ṣe ọbẹ̀ àbí ó bá dánú oúnjẹ kan nú ilé, ọlọ́mọṣùlù ẹ̀lẹ́ tí ò ní tọ́wọ́ ń bẹ̀.
À ń gbọ́ Bẹ́ẹ̀ni, à gbóòórùn rẹ̀ gan.
Ẹ náà fi máa sọ pé ìtọ́wò òun là á máa dùn ọbẹ̀. Bọ́bẹ̀ bá dùn bí ó dùn, ibẹ̀ tó ṣe nǹkan ẹ̀ ìyẹn kọ̀ọ̀kan tọ̀ wò.
Òun ló máa
Tó a kí gbogbo ẹ̀yin ìyá wa àti gbogbo ẹ̀yin bàbá wa, a kí gbogbo ẹ̀yin tẹ́ ń bínú sí wa ṣùgbọ́n tí a mọ̀ pé ń bínú, a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bínú tá a mọ̀ tá a sì ti bẹ̀. Ṣé ẹ̀ ń pẹ́ lómi àmọ́ bínú, tẹ́ ẹ bá ti mọ̀ pé ń bínú, ẹ máa bẹ onítọ̀hún. Ìyálà bóyá ẹ jẹ̀bi àbẹ́ ẹ jàre, ìtẹ́ máa fẹ́ rò ní pé olólùfẹ́ wa lonítọ̀hún. And bí nǹkan tí wọ́n máa ń sọ, wọ́n á ní customers are always right.
Bẹ́ẹ̀ni.
Ká wá fi àwọn tó ń gbọ́ wa, ká fi wọ́n wé customer. Ká dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ń bínú, á nìkan má bínú. Ìgbà míì gan wà olólùfẹ́ wa náà jẹ́.
Olólùfẹ́ wa náà dẹ̀
Ìgbà míì gan wà tí pé ẹlòmíì òun ló jẹ̀bi o, á dẹ̀ tó ní kó má bínú. Ká wá ní kóńtọ̀ má bínú, ìyẹn ò sọ pé kí nǹkan kan má tẹ̀síwájú. Ṣùgbọ́n bí tá à ń lọ ń bẹ̀ ni wípé ẹni tá a bá mọ̀ pé ó ń bínú, irúfẹ́ onítọ̀hún la máa ń bẹ̀. Ṣùgbọ́n èèyàn tẹ́ ẹ̀ bá mọ̀ pé ó ń bínú sí yín, báwo lẹ ṣe fẹ́ bẹ̀?
A lè mọ ìrònú ẹ̀.
A lè mọ ìrònú ẹ̀. Òun ló jẹ́ ká sọ pé àwa máa ń try láti jẹ́ pé ẹ̀ ń bá ti kó èèyàn jọ tàbí ẹni tó bá ti kó èrò jọ, onítọ̀hún gbọ́dọ̀ mọ̀ pé ọ̀rọ̀ ń gbà sùúrù.
Ah, sùúrù gidi gan ni.
Ọ̀rọ̀ ń gbà sùúrù gan. Because ibi tẹ́ ẹ bá ti rí èèyàn tó pọ̀, oríṣiríṣi ni àwọn èèyàn máa ń jẹ́. Etí tìjẹ́ lè gbà, DJ Babs lè má gbà. Ìtayé bọ̀bọ̀ máa ṣe, ó lè yàtọ̀ sí tèmi.
Ó yàtọ̀ sí fọ́ndì.
Ó yàtọ̀ sí ti fọ́ndì. Ẹ ṣeun. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, àfi kẹ́ ẹ máa ro tọ́lọ́ mọ́ wa lára. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé a lórí méjì, orí kan yìí náà ni. Inú orí yẹn la ti máa ronú kí la fẹ́ sọ lórí ètò. Inú orí yẹn la ti máa ro báwo la ṣe fẹ́ appreciate ẹ̀yin tẹ́ ẹ máa ń gbọ́ wa lórí ètò. Ìgbà tẹ́nìkan sọ ń jò ní lórí TikTok, sorry, lórí YouTube, ọba níta bá ti wọlé sórí ètò, wọ́n ní bá a ṣe máa ń kí gbogbo àwọn olólùfẹ́ wa yẹn, wọ́n ní kò dùn máwọn nù. Mo ní à, àwa ò lè mọ̀ kí gbogbo àwọn regular listeners wa lórí rédíò. Èèyàn tó ń fàsìkò sílẹ̀ tó dẹ̀ ń gbọ́ wa lórí rédíò, ó di dandan ká máa kí onítọ̀hún. Mo dẹ̀ máa ń sọ pé ẹni tó bá wá rí pé ibi tó ti ń kíyàn yẹn, bóyá data tòun ò lè gbé, tó bá jẹ́ mi ni, wọ́n á dẹ̀ ra fast forward ẹ̀.
Kọ́dà bá wa sọ síwájú díẹ̀.
Wọ́n á dẹ̀ ra fast forward ẹ̀ sí ọwọ́ iwájú kan lọ join iwájú. Ṣùgbọ́n kò bá dáa jù kí ẹ̀yin náà try kí ẹ mọ̀ bá wọn tẹ́yìn gan bá gbóbi tá a ti ń kí àwọn èèyàn, ẹ forúkọ yín ránṣẹ́.
Orúkọ yín náà kò lè join síbẹ̀.
Kó gbọ́jọ jìnnà kúkú wọnú òwe. Ṣé rí, àmọ̀ọ́mọ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń gbọ́ wa ni. Torí ẹni tí ó rò pé, ah, jẹ́ kí n lọ tan rédíò mi. Bóyá àwọn Pẹ̀lú àsìkò, ẹ jẹ́ lọ tan rédíò mi, bóyá àwọn QH Radio, bóyá wọ́n ti bẹ̀rẹ̀.
Pẹ̀lú àsìkò tó fi lẹ̀. Ibẹ̀ náà tún sọpọlọ kalẹ̀ náà tún bá wa dá sétò.
Ṣé ẹ pé ẹni tó wá jókòó tó gbọ́ ètò, ó tún dìgbà tá a tún ṣí ojú òpó sílẹ̀, wọ́n tún sọ ọpọlọ kalẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n tún dá sétò. Ṣé tá a bá wá dénjọ́ kejì, ǹjẹ́ ó tọ́ka kí wọn àbí kò tọ́ka kí wọn?
Ó tó ká kí wọn torí
Òun la fi máa sọ pé tá a bá sọ pé kíkí kò ń ṣe titowó.
Ẹ̀ ń ta kọ́kọ́ appreciate jù lórí rédíò wa, òun làwọn tó jẹ́ pé wọ́n jókòó, wọ́n ń gbọ́ ètò.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ti ń gbọ́ ètò, ọ̀rọ̀ tí mò ń sọ ìtawà ò bá dárúkọ, àwọn máa mọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé tá a bá ń contribute, a bá fẹ́ help ẹnìkan ní rédíò yìí, a ní àwọn tó jẹ́ pé wọ́n dá sí rí.
Bẹ́ẹ̀ni.
Kò nídìí ká dárúkọ wọn.
Aláwọn tí wọ́n pè wọlé gan.
Àwọn gangan mọ́ra wọn, ṣùgbọ́n náà mo tiẹ̀ sọ̀rọ̀ àwọn tó ń gbọ́ rédíò.
Bẹ́ẹ̀ni.
Àìmọye yẹn ló ń gbọ́ rédíò, ṣùgbọ́n tó jẹ́ pé donation wọn dá sí rí. Ṣùgbọ́n donation kọ́ la fi appreciate. Appreciation alákọ̀ọ́kọ́ ó lọ sọ́dọ̀ ẹni tó jókòó tó ń gbọ́ rédíò. Fífi tẹ́ ẹ fàsìkò sílẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ rédíò, òun la máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín. Tá a bá ti wá dúpẹ́ yẹn tán, àtúwá lọ dúpẹ́ àwọn tó ń support wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí kọjá pé ọpẹ́ support la máa kọ́kọ́ gbé wá.
Ah, irọ́, irọ́, irọ́.
A kọ́kọ́ dúpẹ́ fún ẹ̀yin tẹ́ ẹ fi àsìkò sílẹ̀, tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ ń gbọ́ rédíò. Ojú òní tì yín. Ìtí mo wá mí báyìí, ẹ̀yin tẹ́ ẹ bá ń bínú sí wa táwa ò dẹ̀ mọ̀ pé ẹ̀ ń bínú, ṣé ẹ mọ̀ pé irú ìbínú bẹ́ẹ̀ yẹn ò ní túmọ̀?
Kò ní ìtumọ̀ o.
Because ẹ tẹ́ ń bínú sí kò mọ̀ pé ń bínú.
Kò mà. Kò lè sẹ́ àdẹ̀kí ṣàtinúmọ̀ràn.
Àdẹ̀kí ṣàtinúmọ̀ rẹ̀ ṣeun. Ṣùgbọ́n tó bá ẹ wo bàbá kan bẹ̀, kọ́ ló ń bá mi ṣe dáadáa fún wọn. Bàbá yẹn pè mí lọ́jọ́ kan, àti wá sọ̀rọ̀ tán kàn gan tó rí i pé àṣà wọn làwọn jẹ̀bi. Bàbá ní à ń bínú sí mi o. Ah, mo sì ń drive lọ́jọ́ yẹn ni, mo kọ́kọ́ páàkì náà. Wọ́n ní kí mo ṣe, mo ní mò ń drive ni. Àwọn làwọn pè mí pa, mo ní ẹ má wọrí, èmi ti park.
Ọ̀rọ̀ bínú báwo?
Ah, èmi ò fẹ́ kàn fáǹsì mi máa bínú sí mi.
Bẹ́ẹ̀ni.
Bàbá, kí mo ṣe? Wọ́n ní tí a bá ti dórí ètò, ẹ jẹ́ n sọkọ wọn kó gbogbo gbọ́.
Kẹ́ là mọ́lẹ̀.
Àwọn ni a máa ń kí pé Mr. Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain. Wọ́n ní tí n bá ń kí àwọn èèyàn, wọ́n làwọn ò lè má gbọ́ rédíò, ṣùgbọ́n mi kì í kí àwọn. Mo ní tá a bá ń kí àwọn èèyàn lọ́wọ́, ẹ kì í fi orúkọ yín ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìgbà tá a bá rórúkọ yín, ṣé bá a máa ń kí yín? Ẹ wọ́n níbẹ̀ ni wọ́n lórí YouTube làwọn ti máa ń gbọ́. Mo ní àwọn tá à ń kí rédíò
Gangan gan.
wọ́n gbọ́ ní time tá à ń ṣe, ìgbà tá a ṣe tán lẹ́yìn wò ní YouTube.
Ah, bẹ́ẹ̀ni.
Wọ́n lókè, wọ́n lọ rò pé tá a bá ti ń wò ní YouTube yẹn, àwọn rò pé time yẹn orí live program làwọn wà.
Pé orí ètò la wà. Ah,
Tìjẹ́ tí wọ́n bá sọ fún mi páwọn ń bínú, Báwo ni mo ṣe fẹ́ mọ̀ débi pé màá tiẹ̀ wá ṣàlàyé fún wọn?
báwo lẹ ṣe fẹ́ mọ̀?
Mo ní tẹ́ bá ti ń wò ní YouTube, àwa ti parí ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ wà bẹ́ẹ̀. Adẹ̀túrẹ́ tó jẹ́ pé bínú títí ẹ̀ kò tó lọ sọ́nà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní tóun tún bínú sí, àtúrẹ́ tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tóun tún bínú sí sí àwa nìkan yìí náà.
Bẹ́ẹ̀ni.
Látìgbà yẹn ni Mr. Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ìgbà tí wọ́n bá ti sí lórí rédíò ní time tá a bá ń ṣe, wọn ò ní bínú. Wọ́n ti mọ reason tá a fi dárúkọ àwọn bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àǹfààní tó wà nínú kéèyàn máa sọ̀rọ̀ jáde ó pọ̀.
Ó pọ̀.
Ara ẹ̀ náà dẹ̀ nìyẹn. Tó a ti sọ wọn bá tá a lè sọ. Ẹni tá a bá ṣe, tá a bá mọ̀ pé ń bínú, ẹ dákun, ó máa better kẹ́ ẹ sọ fún wa pa àṣẹ yín o. Ẹ̀yin tá a bá dẹ̀ ti mọ̀ pé ń bínú, a máa bẹ̀ yín kẹ́ ẹ má bínú. Bóyá tiẹ̀ wá jàre àbá jẹ̀bi. Ẹ worú ti Mr. Ọpẹ́yẹmí sìn, mo ṣe sọ tó wọ́n lókè, àwọn rò pé táwọn bá ti ń wo YouTube, àwọn ṣe bórí live là.
Irọ́.
Mo ní time tẹ́ bá ń wo yẹn, èmi gangan ti ń sùn lọ́wọ́.
Lọ́dọ̀ tí wàá ń bí.
Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti jẹ́ ẹ̀ kí àwọn ará ilé kan lè mọ̀ pé a ti dé sórí ètò.
A dúpẹ́ fún Ọlọ́run. Àtúndé bá ṣe ń dé lọ́jọ́ tèmi o, àsìkò weekend, gbogbo ilé àkí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Alhaji, ọ̀rọ̀ àmọ̀ràn tí ẹ tẹ̀ kọ́ gbé wọlé, ká kí gbogbo ilé, kí gbogbo ilé má bínú, àtàwọn tá ń bínú àtàwọn tí wọ́n bínú, àtún kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé ká má bínú, torí pé èèyàn náà làlájì, kò dẹ̀ sí ká tún mọ̀, kò sí bẹ́ẹ̀ yẹn ó ṣe wà tí ò ní ní èèyàn kì í ṣe áńgẹ́lì.
Gbogbo ẹ̀ṣẹ̀ tá a dẹ̀ máa ń ṣẹ̀ wọ́n, ó máa ń jẹ́ ṣẹ̀ táwa gan ò ní í mọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Èèyàn tó ń gbé mọ́tò lọ, ó kọjá ládùúgbò kan, kòtò wà ní títì, òjò dẹ̀rọ̀, Omi wà ń bẹ̀, mọ́tò wá já síbẹ̀ pa, ẹ ti bá ti yín lọ.
omi wà bẹ́ẹ̀.
Ẹnìkan wá ní Aláàjì ṣẹ́ mi.
Tó ti ta mi tẹ́yìn ò dẹ̀ mọ̀.
Ǹjẹ́ kí ló ṣe fún yín? Ìgbà tí mọ́tò ẹ̀ kọjá, ó ta mi sí mi lára.
Báwo làlájì ṣe fẹ́ nǹkan tàbí sí ẹ̀ lára?
Àṣà tàtẹ̀ máa ń dá Nàìjíríà pé nígbà táwọn Nàìjíríà pé tó bá ṣe àdúrà tí wàá náà gba ìpè Ọlọ́run jẹ́ kémi náà lè ta mi síyàn lára, torí pé títí wa ni ò dáa.
Àbí? Ẹ wò ó. Ẹ ṣàánú wa gbogbo ẹ̀yin fáǹsì, torí pé àwọn ìbínú kan wà tẹ́ mọ́ bí tí ò dáa o.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹni tó ṣe ò tiẹ̀ ní mọ̀ pé òun ṣe.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ fọ̀rọ̀ sínú, torí ẹ wo ti ọ̀rọ̀ tìyá wa Jùmọ̀kẹ́ George. Ẹ jẹ́ ká fi ṣàpẹẹrẹ.
Ká fi ṣàpẹẹrẹ.
Ẹ wò gbà tí ìyá yẹn tó ó kọ́kọ́ fọ̀rọ̀ sínú nígbà kan, ẹni tó lọ interview ẹ̀, ó fọ̀rọ̀ sínú gbà kan.
Wọn náà tó gbé ìta tó ní ẹ bá ń delete.
Ẹ bá ń delete ẹ.
Ìfẹ́ káwọn
Ẹ wá wò gbà tí ìyá ètò wa sọ̀rọ̀ síta.
Ìgbẹ́ mi pín.
Nígbà tẹ́ ẹ̀mí pin.
Ẹ wá
pé ara tù wọ́n.
Ẹ wá dúró àǹfààní tí wọ́n jẹ́
tó tó bá kùdìẹ̀ kùdìẹ̀ síbì kan, tọrọ kan tó jẹ́ pé arọ́rọ̀ gbé sọ́kàn jura wa lọ. Tẹ́yìnbọ̀dì bá ń gbé sọ́kàn, àyè wà láti pa Aláàjì lé ètò. Aláàjì, nǹkan báyìí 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 o, so wọ́n ó tún mọ̀ bí wọ́n ṣe ṣe, torí pé iṣẹ́ ńlá làlájì ń ṣe tí wọ́n ń kó sórí pọ̀. Ó máa ń jọ mí lójú gan nígbà mi tó bá jẹ́ pé tó bá ń dárúkọ àwọn olólùfẹ́ wa ní orí lórí ètò yìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó máa ń jọ mí lójú láì ṣe pé wọ́n kọ́ lẹ̀, tí wọ́n sì máa ka pẹ̀lú gbogbo bó ṣe máa ń ṣe lílọ lílọ bíbọ̀.
Òun la fi máa ń bẹ̀ yín ní gbogbo ìgbà pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́ o.
gbogbo lé pátápátá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká fọwọ́ wẹwọ́, ká jọ sowọ́pọ̀ bẹ́ẹ̀ ṣe ń dúró tì wá, Ọlọ́run máa dúró tẹ̀yìn náà.
Ẹ má rò Ẹ má rò pé màá máa bínú, ẹ máa bínú ni.
Irọ́ o.
Ìbínú ò lè gbé wa débi kankan.
Bẹ́ẹ̀ ni.
Àwa ò dẹ̀ nítorí ẹ̀ka rude sí anybody.
Bẹ́ẹ̀ ni.
A máa sọ pé kẹ́ ẹ má bínú náà ni.
Bẹ́ẹ̀ ni.
Tó akí Mrs Taiwo láti Republic of Ireland. Ṣé ẹ gbàgbé pé Mrs Taiwo, àwọn ní ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ìyálọ́jà QH, ẹ káàbọ̀ sí orí ètò máa Ireland.
Akí mọ́mì pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ ni.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Alhaji, ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn pé wọ́n káàbọ̀ o. Adé kí Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n máa gbà wá lálejò Malaysia nìyẹn.
Ní
Gbogbo ẹ̀ ó ti ń súnmọ́ bọ̀ lóṣù tó.
Wọ́n tẹ̀ ti àlejò náà ti wà báyẹn kú. Ọjọ́ á pé láyọ̀ àtàlàfíà, láyọ̀ lẹ́bàá.
Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia, ẹ bá mi kí gbogbo àwọn Oòduà Progressive Union tí wọ́n wà ní Malaysia o.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò.
Kẹ́ni à ń kí wọn láti apá bí o.
Ẹ kú múra.
Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi, akínyín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Káfàtà, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí mọ́mì wa tó jẹ́ pé wọ́n tiẹ̀ ti jà fún wa ní orí ètò kan. Wọ́n nígbà tán débẹ̀, àwọn kan rí tí wọ́n ń bú Quadri Hamzat. Wọ́n lọ wá yarí pé kí ni ṣe yín, Alhaji tí wà ń ṣe ní àrùn ní mọ́mì, ẹni tó bá ti wà ní ipò pé gbogbo ayé ń gbọ́, ẹ gbàgbé ẹ o.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sọ̀rọ̀.
Wọ́n á máa sọ̀rọ̀ ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ bó ṣe bú Tinubu tó kó tó dìbò wọlé?
Bẹ́ẹ̀ ni.
So èébú yẹn, àwa ti kà á kún nǹkan tó normal.
Ń gbé kìkì ń so.
Tó bá ṣe máa sanwó fẹ́ lómi pé kó bú wa gan ni, àwa gan ni máa fún yẹn lówó pé kán bú wa. Pé so mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì lọ́jọ́ tí wọ́n sọ, àgbàlagbà ni wọ́n. Wọ́n dẹ̀ ṣe pé àwọn jẹ́ olólùfẹ́ wa ní rédíò yìí.
Àgbà wọn ò dalẹ̀.
Akí Mrs Abiodun Lawal láti Lagos Island.
Káàbọ̀ sórí ètò.
Akí mọ́mì pé wọ́n káàbọ̀ sí orí ètò. Wọ́n náà faraya gan níbẹ̀. Wọ́n ní mọ́mì kò tó bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ máa fọ̀rọ̀ wọn mú.
Tíì ni.
Ah, èwo ni no volume táwọn wá ń sọ? Ẹjẹ ń gbọ́ ná. Tọ́rẹ́ lòmíì àbá wọ́n bá ti ṣe no volume, ìgbà tẹ́ bá gbọ́ lẹ́kọ̀ọ́ pé volume wà ń bẹ̀. So ẹja lísìn sí ká lè mọ. Ká lè ẹ̀yin náà check lọ́dọ̀.
Màá ṣe kẹ̀ lápá bí.
Ẹ check lápá bẹ̀yẹn náà. Ọ̀dọ̀ ìgbà míì ẹlòmíà nínú volume, á dẹ̀ rí i pé volume wà ọ̀dọ̀. Ṣe rí pé ẹni ò mọ.
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ apá ọ̀dọ̀
Ẹ jọ, ẹni tó ní òsì volume yẹn, ẹ bá wa wo fóònù yín dáadáa.
Ó lè jẹ́ apá ọ̀dọ̀ tiwọn ni.
Bóyá volume fóònù ọ̀dọ̀ yín.
fóònù wọn ni wọ́n ti Bí wọ́n ti yín lọlẹ̀.
Ẹ bóyá wọ́n ti yín lọlẹ̀ fúnra wọn. Alhaji ẹ̀kú ètò. Mrs Adéyẹyè, Mrs Adéyẹyè Sarah láti Àkúrẹ́.
Ẹ káàbọ̀ sórí
Àwọn náà ní kò sí volume, àbí kò sí volume lákùrẹ́ ni? Àkúrẹ́ olóyè mẹ́kùn. Akímọ́remí Àjàsòrò, ìyé Èkìtì.
Ìyá wa, ìyá jẹ́ wí tèmi.
Bí mọ̀mọ́ Èkìtì ṣe gbọ́ Èkìtì tó, àwa la tún padà ń kọ́ wọn lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni, a tún kọ́ wọn lánàá.
Ẹ tún kọ́ wọn lẹ́kìtì lánàá.
A tún kọ́ wọn lẹ́kìtì lánàá.
Ìyé Èkìtì.
Ayé mọ̀ kọ́ wọn lẹ́kìtì lánàá.
Ẹ̀yà máa kọ́, ẹ máa kọ́ ìwọ̀nba tó níjọ́ Tinubu bí wa lè mọ́ kọ́ yín mọ́ o.
Bẹ́ẹ̀ ni, ẹ máa kọ́ lẹ̀ o.
Ẹ máa kọ́ lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ kẹ́sì mọ́ pé kíní ni o. Akí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò sáà.
Ọmọ jagun, akínyìn o pé ẹ káàbọ̀ láti ìyẹn Mr Azeez Ọlámilékan láti Libya.
Bẹ́ẹ̀
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ayé kò sorry, Mr.
Mr Ayékòótọ́ wà.
Mr ẹ̀gbọ́n àdúgbò.
Mr Ayékòótọ́ wà, ẹ̀gbọ́n àdúgbò.
Akẹ́gbọ́n àdúgbò. Mr Ayeko, Mr
Ayé kò tọ́ wà.
Ẹ jọ, ayé kò tọ́, ẹ mọ̀ fún wa punishment lè, because ìsìn ló máa tún di pé ẹ tún pe orúkọ mi lẹ́ẹ̀kan sí, ẹ tún pe orúkọ mi lẹ́ẹ̀kan sí. Ṣé ẹ rí kí mo sọ̀rọ̀ kan lórí ètò?
Wọ́n jà fẹ́ tọ̀.
Wọ́n jà fẹ́ tọ́. Ká dẹ̀ má parọ́, lára àwọn tó jẹ́ pé wọ́n ṣe fi ṣeré lórí rédíò wa yìí, ayé bọ̀ ẹ̀ mo tún láyé bọ̀bọ̀, ayé kò tọ́, ayé kò tọ́ jẹ́ striker tó jẹ́ pé àwọn náà máa ń lè passing fáwọn tí ń go. Wọ́n máa ń assist goal. Ayé kò tọ́ máa ń assist goal gan. Àwọn tó bá ti gbá 8, tá a bá ti rí wọn lórí field gbá nọ́mbà 8.
Supporting strike, wọ́n mọ̀ bó ṣe.
Supporting striker ni wọ́n ti mọ bó ṣe ń dribble gbogbo ẹ̀. Tó Mr. Ayékòótọ́, ẹ̀gbọ́n àdúgbò, ẹlẹ́gbọ́n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn ẹ káàbọ̀, because ẹ ṣe kókó, ẹ dẹ̀ ṣe pàtàkì, ẹ dẹ̀ tó ṣe ènìyàn. So gbogbo fans wa, gbogbo yín náà ni o. Ẹ wò, àti sọ̀rọ̀ ńgbà mi mọ́ bà mí lẹ́rù báyìí, torí kò sí ní ta lè sọ tí ó bá ti dùn mọ́ àwọn kan, àwọn kan máa rí ìdí mí nì sí.
Pátápátá. Irọ́.
Tó bá ti dùn mọ́ àwọn kan, àwọn kan máa rí ìdí mí
Gbogbo tá a bá sọ, gbogbo ẹbí wa pátápátá náà ni ló sọ.
Ẹ àǹtí àbí àwọn mọ́mì méjì kan bẹ̀, Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, Wọ́n send a voice note kan nípa Lọ́lí Mama.
Ìyá wa.
Ìyẹn Mrs Fúnmiláyọ̀. Wọ́n ní kinní kan dùn àwọn nígbà táwọn gbọ́. Ó máa yọ Mrs Fúnmiláyọ̀ àti Mrs Sofiat, àwọn méjèèjì.
Àwọn méjèèjì.
But Mrs Fúnmiláyọ̀, àwọn náà sọ̀rọ̀ yìí. But Mrs Fúnmiláyọ̀ àti Mrs Sofiat, àwọn méjèèjì jọ máa ń wà ní. Wọ́n send the voice note, but wọ́n ní kí n má play, pé àwọn kan fẹ́ káwa gbọ́ ní studio ni.
Studio ni.
Wọ́n nígbà táwọn gbọ́ nípa pé tabaki Lọ́lí Mama, ó máa ń bí àwọn kan nípa àti kí wọ́n jù. Wọ́n ní tó dùn àwọn ni pé ṣé báwọn máa ń gbọ́ several times tí a máa ń kéde wípé Lọ́lí Mama máa ń sọ wípé whatever táwọn bá ti ṣe, àwọn ṣe lórúkọ gbogbo QH Radio members ni.
Member pátápátá, QH Radio member family.
Ká fi ṣàpẹẹrẹ sìn, bóyá a fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ 100,000, ká fi ṣàpẹẹrẹ, tí Lọ́lí Mama bá fi 100,000 yẹn sílẹ̀, wọ́n á wá ní àwọn fi sílẹ̀ lórúkọ gbogbo Gbogbo member.
ẹbí.
Wọ́n ní kí ló tó jù yẹn lọ?
Kò sí.
Wọ́n ní sòkò yẹ ká tó rẹ̀ tí yóò máa sọ pé inú ń bí àwọn pé wọ́n ti ń kí Lọ́lí Mama jù. Mo wá ní àwa mọ̀ pé gbogbo àwọn nǹkan yẹn ó normal. Ó normal. Alájà Fatima Raji láti Atlanta, Georgia, a kí yín pé káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adèkí màmá wa láti Amẹ́ríkà, Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà.
Bàjẹ́. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Ọlábímpé láti Amẹ́ríkà àti Mrs Abibat.
A kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Abraham Ìlọ, senior advocate of QH Radio àti secretary Àti secretary general.
Olóyè tuntun. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò.
Àdẹ̀lẹ̀ ṣe ká mọ̀ kí Mrs Monique Akínpẹ̀lú.
Pẹ̀lú ẹ káàbọ̀ sórí ètò.
Akí Mrs Monique Akínpẹ̀lú pé ẹ káàbọ̀. Mrs Ọmọtọ́lá Ọlánrewájú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìnpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí. Dickiness Ọláìdé Adédèjì, Mrs Margaret Agboola.
Agboola.
Ṣé rí Mrs Margaret Agboola, a kàn pè wọ́n ní Mrs ní ọ̀yẹ̀ká pè wọ́n ní Grandma Margaret Agboola, torí grandma ni wọ́n.
Agboola.
A kí Mrs Margaret Agboola pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Because lára àwọn tó jẹ́ pé wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́, a dẹ̀ lè ṣe ká má kí wọn.
Pẹ́.
A kí Mrs Motúnráyọ̀ àti Mr Adéyẹmí Babson láti Ìkòròdú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà Dáúdù tí wọ́n jẹ́ ìyá àdínní QH Radio.
Bẹ́ẹ̀ni, ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí Alhaji Tajudeen Adio tí wọ́n jẹ́ bàbá àdínní. Ẹ má gbàgbé pé patron position yẹn sì vacant.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sórí
Patron ṣe pé Lọ́lí Mama ni àwọn ni grand matron wa.
Bẹ́ẹ̀ni.
Position patron sì wà ń bẹ̀, àti ẹnìkan sì fẹ́ gba baálẹ̀ QH Ọkọ̀ ìpá wọn yẹn, àti patron àti baálẹ̀, ẹni tó bá máa gbà á tàbí tó máa jẹ́ gbọ́dọ̀ jẹ́ ọkùnrin.
Baálẹ̀ QH. Bẹ́ẹ̀ni.
Patron ọkùnrin ni, baálẹ̀ ọkùnrin ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn position méjèèjì yẹn ó sì wà ń bẹ̀. So ká wá lọ kí Mrs Sherifat àti Mr Moses D1 láti France pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà Anímọ̀ṣàhùn, àwọn náà ti wọlé.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti wọlé sórí ètò. Tó a jẹ́ pé a ti kí àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni o.
Ìgbésẹ̀ tó kàn òun náà ni pé ká tẹ̀ wájú. Mr Kọ́láwọlé Ṣítù, message tẹ̀ náà ti wọlé báyìí.
Ẹ káàbọ̀ sórí
Ṣé ẹ rí pé táwọn sọ nìyẹn?
Mr Gbógunmi.
Gbogbo ilé.
Gbógunmi, ah ah, ọ parí, ọ parí. Ọ̀rọ̀ Mr Ayeko tó ti fẹ́ sùn mí, wọ́n ní látòní lọ, ẹnikẹ́ni tí a bá máa fún lóye, wọ́n ní tí onítọ̀hún bá ti yọjú, ṣe é mọ̀ pé patron grand tó ní sí Lọ́lí Màmá ní grand matron, Then position grand patron ó sì open àti baálẹ̀ QH Radio.
Bẹ́ẹ̀ ni o. Matron wa, bẹ́ẹ̀. Baálẹ̀ QH Radio.
Mr Ayeko tó wá ní ẹnikẹ́ni tó wá fẹ́ joyè tó ń tàn bá ti yọjú, wọ́n là gbọ́dọ̀ jẹ́ káwọn ó gbọ́. Wọ́n láwọn ipò kan wà tí pé fún àwọn ń fúnra wọn. Wọ́n ní àwọn ti di àfọ̀bàjẹ́ báyìí.
Àfọ̀bàjẹ́ ọ̀tún ọ̀tún QH Radio.
Ah, adúgbò lọ́wọ́ Ọlọ́run tó Mr Kọ́láwọlé Ṣítù àti kí wọn pé wọ́n ti dé láti UK, àti Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́ àti kí alájà ní màṣà wọn.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí
Ok, ẹ jẹ́ kí a lọ polówó ọjà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì ọdún yìí, especially gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tẹ̀lé international, mo máa sọ kinní kan fún yín nípa iléeṣẹ́ Kibla Time. Àǹfààní yẹn máa ṣì wà ńlẹ̀. Ẹ̀yin tó bá sọ fún pé àjì ti close, Kibla Time ní kẹ́ ẹ tètè pé àwọn wọ́n sì ní àwọn slot kan lẹ̀ tó jẹ́ pé ẹ lè tẹ̀lé wọn lọ, bóyá láti Nàìjíríà àbí bóyá láti Amẹ́ríkà àbí láti Canada àbí láti UK tàbí láti Europe, anywhere tẹ́ bá wà, iléeṣẹ́ Kibla Time wọ́n ní a sọ fún yín pé international làwọn. Ọdún ọ̀pọ̀lọpọ̀ àjì àwọn èèyàn ti close, but ti Kibla Time ṣì wà ńlẹ̀. Àǹfààní tó wá wà bẹ́ẹ̀ ni wípé owó tí wọ́n fẹ́ gbé àwọn èèyàn tó ń tẹ̀lé wọn lọ, owó tí wọ́n ò pọ̀, wọ́n lọ́n fẹ́ ṣètò Ọlọ́run lára àwọn èèyàn. Ẹ já gbọ́ polówó Kibla Time, kẹ́ẹ̀dẹ̀ tètè máa pè wọ́n, àbí tẹ́ ẹ bá lẹ́ni tó fẹ́ lọ sí àjìlẹ́gbẹ̀ẹ́, ẹ tètè pé onítọ̀hún kẹ́ni kó pè wọ́n ní Kibla Time. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ náà lẹ́gbọ́n yẹn, ìrìn àjò rọrùn fún gba alálàájì. Àwọn ẹ̀yin tí ẹ bá rí nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n sáré tún nọ́mbà yẹn pè fún yín. Nọ́mbà yẹn gangan ló lọ sọ́dọ̀ ẹni tó ní iléeṣẹ́ gangan, aláṣẹ àtolùdarí Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. A ti kó lórí ìpolówó ti Kiblatain.
Bẹ́ẹ̀ ni o.
Kí a sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA, àmọ́ kó tó di pa lọ sí OEA, mo mọ̀ọ́mọ̀ fi ìpolówó ọjà là láàrin nígbà tá a kí àwọn èèyàn tán. Ẹni pé mi tí kì í lọ́lí màmá.
Òun náà mo fẹ́ sọ pé ẹ mà tí kì í ẹgbẹ́ wa.
Tó a fi orí ọ̀fẹ́ àsìkò yìí, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, mo ti rí mẹ́sẹ̀gì màmá náà pé àwọn ti wà lórí ètò.
Ká tó wọlé, ìyàwó ti wọlé.
Àwa kí grand matron wa tó jẹ́ pé ipò tọ́lọ́run fi wọ́n sí, Ọlọ́run ò ní yọ wọ́n kúrò Akílọ́lí màmá.
Àmín o. Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí ìyá ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Adẹ̀kí pẹ́ ṣeun, ẹ kú àdúró tí gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni, ẹ kú gbogbo ìgbà.
Ojú òní tì yín.
Àmín.
Màmá olóyè rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Grand matron wa.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá ti gbọ́ ìyá ẹgbẹ́ QH Radio, ẹ ti mọ̀ pé ipò ńlá náà ni. Akílọ́lé máa bà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Tó káforí ọ̀fẹ́ yìí kásáré kọjá lọ sí iléeṣẹ́ OEA. Ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní nǹkan kan tó dàbí àìsàn tó ń yọ yín lẹ́nu, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA o, ẹ má dákẹ́ kú o. Ẹlòmíì wà tó jẹ́ pé inú egungun ló máa ń ro ní gbogbo ìgbà. Ẹlòmíì ojú ló máa ń yọ lẹ́nu, ẹlòmíì máa ń ní high blood pressure, ẹlòmíì BP rẹ̀ báyìí máa ń ráìsì sókè gbogbo ìgbà ni. Ẹ̀yin tí ìfúnpá yín máa ń ga tàbáwọn àìsàn míì, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé nǹkan tó ń ṣe yín fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ jágbọ́ polówó, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, àwọn gangan ni ọ̀gá tó bá jẹ́ ti tewétegbò. Ṣùgbọ́n fáfàní gbogbo ẹ̀yin tẹ́ ti máa ń béèrè nọ́mbà tó jẹ́ ti aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, fóònù nọ́mbà yẹn tó ní iléeṣẹ́, gbogbo ẹ̀yin tẹ́ máa ń béèrè pé nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ gangan òun ni ẹ fẹ́, ìyẹn aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, nọ́mbà wọn rèé. Àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà, nọ́mbà iléeṣẹ́ wọn ni o, ṣùgbọ́n nọ́mbà tó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ̀gbọ́n nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó a jẹ́ pé a ti polówó ọjà tán. A dẹ̀ ti kí àwọn tó yẹ ká kí. Gbogbo nǹkan tó bá dàbí pé mo lálàá, mo lálàá, mo lálàá, ó máa ń gba àkíyèsí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ibi tí à ń lọ lórí ètò nírọ̀lẹ́ yìí, lọ́sàn-án yìí, ní àárọ̀, depend lórí àsìkò tó bá bó ní kálukú. Ibi tá à ń lọ òun lọ̀rọ̀ ẹni tó pè mí pé ọ̀rọ̀ Mohbad wọn ló ti sọ àwọn di nǹkan míì. Wọ́n á bí ẹ pé kán ṣáàwó, wọ́n ní gbogbo àga táwọn nílé làwọn ti lọ tẹ ọkọ̀ Mohbad sí látìgbà tó ti kú.
Wọ́n ní gbogbo ibi tán bá gbójú sí ní sitting room, Mohbad làwọn lè fọ́tò ẹ̀ wọ́n bẹ̀. Tán bá dénú yàrá, fọ́tò Mohbad wà ń bẹ̀. Wọ́n náà wàá fẹ́ bi mí léèrè pé báwo ni, ibo ni ọ̀rọ̀ sínsìn òkú Mohbad tá à ń sọ láti ẹjọ́ yìí, pé bo ló já sí, pé ṣé àwọn bàbá rẹ̀ wọ́n ní ṣé wọ́n ti ń prepare láti jẹ́ pé wọ́n ti fẹ́ lọ sí. Màá jẹ́ kán mọ̀, mú ní kán má gbàgbé pé báyìí ni màá ṣe ṣe nǹkan tèmi. Kì í yí padà. Kíní yìí kíní tèmi ni, ó yàtọ̀ sí Kíní kíní wa.
kinní wa.
Mo ní ẹ má gbàgbé pé èèyàn bíi tiwọn ó ní èmi náà jẹ́. Ìfẹ́ tí wọ́n ní sí Mohbad ní QH Radio náà ní. Kò sí ẹni tó jẹ́ ẹbí rẹ̀ nínú wa. Àwọn tó ní nǹkan, àwọn náà ní fáínàsì. Ṣùgbọ́n tá a bá ní ká gbé fóònù ká pe àwọn tó ní pẹ́ nìkan lòun lálàá, àwọn nìkan náà máa gbọ́. Àmọ́ tá a bá sọ lórí ètò, gbogbo ayé ló máa dá sí. Tó rà mọ̀ pé pẹ̀lú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa,
Ó dẹ̀ lè ẹni tó ń lálàá ẹ̀, ó lè mọ́jà àwọn nìkan náà ló ń lálàá.
ó lè já wọn ló mọ nìkan náà ńlá, ẹlòmíà tó láǹfààní àti tó fetí gbọ́. Nínú gbígbọ́ táwọn èèyàn bá wá gbọ́, á fẹ́ ṣe okùnfà ìmọ̀ràn míì tó tún máa padà jáde látọ̀dọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn á tún padà mú àìdíà míì jáde káàkiri tó fi jẹ́ pé á padà gbọ́ nǹkan kan. Mo á ṣàlàyé, mo ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò ń ṣe nǹkan tí a sọ pé à ń send the voice note tàbí pé bàbá Mohbad lórí fóònù tàbí ká máa láǹpẹ́ Mr. Muiwa. Tá a bá ń pè wọ́n, àwọn nìkan náà máa gbọ́. Bẹ́ẹ̀ ṣe sọ́nà la ṣe máa sọ sórí ètò. Bóyá a lè ráwọn èèyàn míì táwọn náà tó máa láì díà tó tún fẹ́ súnmọ́.
Súnmọ́.
Wọ́n wá fi ọ̀rọ̀ Afusa tí wọ́n pa nílọrin, tí Ramoni kékeré pa nílọrin, wọ́n ní káwọ́ sìn. Wọ́n nígbà tí ọ̀rọ̀ Afusa ti délé ẹjọ́, bó tiẹ̀ jẹ́ pé ọrùn ọwọ́ rẹ̀ nìkan ni wọ́n sọ pé ó ṣẹ́kù àtàwọn nǹkan bí ọrùn ẹsẹ̀ nǹkan kan, wọ́n ní gbogbo ara wọn ti ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n dẹ̀ ti tà. Wọ́n ní so ìwọ̀nba ara Afusa tó ṣẹ́kù, wọ́n ní àwọn òbí rẹ̀ wọ́n ti lọ sin. Ẹjọ́ ó dẹ̀ máa tẹ̀síwájú ní pẹrẹu. Wọ́n ní bí àwọn ṣe ń rántí pé Mohbad ó wà ní ibi tó sùn sí, wọ́n ní pàápàá jùlọ tán bá tiẹ̀ ń gbọ́ tí wọ́n ń play orin rẹ̀ lórí rédíò, wọ́n ló máa ń dùn àwọn. Èmi gan ti gbọ́ ládùúgbò wa yìí lónìí.
Bẹ́ẹ̀ni, àwa náà máa ń play ẹ̀ ní.
Àdúgbò wa mo kọjá ń bẹ̀ yẹn, èmi gan gbọ́ tán fi
Bẹ́ẹ̀ni, ẹ rò pé Nàìjíríà music náà ni wọ́n ń gbọ́ jù.
Mo kàn tán fi ìyàwó mi sódà kò sí ìta fi mí sílẹ̀, ó mu sìgá kìnìún kan á fi ọ̀dọ̀ àwọn àbókí ẹ ti mọ kí ìmọ̀lá ìtàn play ẹ̀ now. Wọ́n ló máa ń bà wọ́n lọ́kàn jẹ́. Máa rí i pé sísọ tí wọ́n sọ kò ṣe táwọn máa dé mọ́ra. Ẹlòmíín wà, ọ̀rọ̀ ló dé mọ́ra tí fi ń ṣàìsàn. Sọ ọ̀rọ̀ tinú ẹ̀ jáde.
Bó ṣe rí nìyẹn. Tó bá ti kó sọ̀rọ̀ sọ̀kan jù.
Tí nǹkan bá ti wà nínú, gbé jáde.
Kéèyàn sọ síta ni.
Tó bá ti gbé jáde, ayé máa tètè mọ̀ pé nǹkan kan ń ṣe onítọ̀hún. Tó kò jẹ́ bí nǹkan táwọn èèyàn sọ. Sísin tí wọ́n sin òkú Afusa tí wọ́n sọ pé wọ́n pa, wọ́n gé sí wẹ́lẹ́wẹ́lẹ́ nílọrin, òun ló bí ọ̀rọ̀ yẹn tí wọ́n fi sọ̀rọ̀ débẹ̀. Wọ́n dẹ̀ ṣe sọ, mo ní ìtàkànṣe ni pé Ọlọ́run kúkú ṣe, ẹ̀yin náà máa ń gbọ́ wa lórí ètò ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹ má jẹ́ ká kúkú fi ṣe ọ̀rọ̀ tá a jọ máa kàn bò mọ́ abẹ́ ilé. Evangelist Stephen láti UK, àwọn náà ti wọlé sórí ìlà.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kì í pẹ́ káàbọ̀ sórí ètò sà. So mo dẹ̀ bí ẹ pé ṣé a lè sọ síta bẹ́ẹ̀? Ah, wọ́n ní why not? Wọ́n ní kí gbé pé ètò kan jẹ àwọn ológun ni pé kàn sin ọmọ yẹn. Mo ní bẹ́ẹ̀ ṣe wá ní kàn sin yẹn, ó wù yín lọ́kàn kan sin, ṣùgbọ́n ẹ̀yin ò lágbára àti sin torí pé ẹ̀yin kọ́ lẹ ní ọmọ.
Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ bàbá ẹ tó jẹ́ díẹ̀ náà ni wọ́n lágbára láti
So a dẹ̀ mọ̀ pé possibility wà kí á treat kìíní yẹn lórí ètò, kó jẹ́ nǹkan tí Ọlọ́run lè ní kó ta sí àwọn bàbá Mohbad náà létí.
Àwọn náà kúkú máa ń gbọ́ wa.
Àwọn náà lè ẹ̀rù parí kò tó sọ̀rọ̀ kan lánàá. Wọ́n ní tó fi máa ń dùn àwọn nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ bá ń sọ pé a sọ̀rọ̀ kan ó against bàbá Mohbad. Bí ọ̀rọ̀ bá ṣe wá, Òun la ṣe máa sọ.
bẹ́ẹ̀ la ṣe máa sọ.
Ẹ̀ẹ́dẹ̀ ní rí wa ká conclude pé báyìí.
Bẹ́ẹ̀ ni, 50.
Síbẹ̀síbẹ̀ àárín náà la máa dúró sí. Mo sọ fẹ́nìkan jọ kan pé tó bá lò níṣòro nílé ayé, gbà pé ipòkípò tó bá wà láyé, àárín ló wà o. Ipòkípò tó àfi tó bá ti kú.
Bẹ́ẹ̀ ni.
Máa rí ẹnìkan lọ́jọ́ kan, ẹwà àwọn tó máa ń ti kẹ̀kẹ́ tó máa ń wà lórí kẹ̀kẹ́ yẹn.
Wheelbarrow.
Wheelbarrow kọ́, àwọn tí wọ́n lẹ́sẹ̀ tó máa ń kẹ̀kẹ́ tó máa ń tì yẹn.
Wheelchair.
Wheelchair, ẹ ṣeun. Bí màá yẹn ṣe wá ń bi mí, ó gbọ́ program wa tán ló wá ní kí n jọ Alhaji Quadri Hamzat. Ó ní gbogbo ètò yín ló máa ń gbọ́, òun sì máa ń rí i pé ọgbọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ó ní tẹ́ sọ lónìí, ó ní kò make sense. Mo ní ah.
Sáàwò ojú wo ni wọ́n?
Kò make sense báwo? Ó ló ń gbọ́ lórí program lọ́jọ́ yẹn tí mo sọ pé ipòkípò téèyàn bá wà láyé, àárín ni ó ń tàn wà. Pé tó o bá ṣe ń rántí pé àwọn kan ju ẹ lọ, ìwọ náà ju àwọn kan lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó ní sọ ṣé mo tún ṣe wà lórí wheelchair yìí, òun náà tó ju yẹn kan lọ.
Àárín ló Ó ti gbàgbé àwọn Àwọn kò tí ì ro ogun ṣe, àwọn fìdí wọ ni.
Wọ́n láàárín ló wà. Àpẹẹrẹ tẹ́ ẹ sọ yẹn ni mo fún un. Mo ní ṣé o rántí pé tó o bá ti dúró, tó o la ojú láàárọ̀, kódà kó o má lójú, àárín ló wà.
Bẹ́ẹ̀ ni.
Àárín ló wà. Ẹni ipò tó o bá ti wà láyé, Ẹni tí ẹni tó pin ibi tí nǹkan pin sí náà lẹ́ni tó bá ti kú.
Àárín lèèyàn wà. Bẹ́ẹ̀ ni o.
Mo ní so ẹni ipòkípò tó bá wà, àárín ló wà o. Bó o bá ṣe rántí pé àwọn kan ju ẹ lọ, ìwọ náà tó ju ẹnìkan lọ.
Bẹ́ẹ̀ ni.
Ok, owó tó wà lọ́wọ́ tiẹ̀ kò ju ₦1,000 tó fẹ́ fi jẹun lọ láyé àti lọ́run.
Àti lọ́run.
Nítorí lọ́wọ́ nìyẹn, ẹnìkan ò ní 1,000.
Kò ní o.
Ṣòro pé àárín ló wà, ìwọ tó ju àwọn kan lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo wá sọ fún màá yẹn lọ́jọ́ náà, mo ní kẹ̀kẹ́ ni ẹ̀yin wíìchì àtẹ̀yìn gbé dání yìí. Mo lọ́ra bíi Toyota Highlander lójú ẹlòmíì ni.
Bẹ́ẹ̀ ni o.
Bíi Jeep Highlander ló ṣe rí lójú arọ míì.
Lójú àárọ̀ míì tẹ́jọ́ wà bákan náà.
Torí iṣẹ́ rántí àwọn arọ tẹ́ pé ẹsẹ̀ tí wọn ò tó rọ tó ti yín, àwọn ò dẹ̀ rówó kẹ̀kẹ́.
Wọ́n àrò kẹ̀kẹ́ o.
Wọ́n ń fìdí wọ́ ni. Ó dàbí káàtì ẹ̀fọ́rí ọ̀fẹ́ yìí sọ fún ẹni tó bá ní interest. Máa nǹkan bá mi sọ̀rọ̀ kan lánàá. Wọ́n ní kí n jọ pé àwọn ní àwọn arọ kan tí ò lẹ́sẹ̀. Wọ́n ní wọn lẹ́sẹ̀.
Rárá.
Wọ́n júwèé ibi tí wọ́n wà ní Ghana bíbá fún mi. Tí ọ̀rọ̀ bá débẹ̀, a máa létà ṣe fídíò wọn tí a bá fẹ́ fún wọn, ìyẹn tá a bá rẹ̀ tó ní interest láti jẹ́ pé ká fún wọn. Ó wá láwọn tó ń sọ yìí, ó ní òjò pa wọ́n díẹ̀ ló kù kí omi ó gbé wọn lọ, látàrí pé ibi tí wọ́n ń jókòó sí kán tó fìdí wọ́ tán, Agbára ti ya dé.
Àgbàrá ti ya dé.
Wọ́n lọ́pẹ́lọpẹ́ àwọn èèyàn tó súnmọ́ wọn. Wọ́n ní kí n jó àìmọ̀ tá a bá rí àwọn tó jẹ́ àwọn mẹ́mbà wa ní orí rédíò wa, tá a bá rí àwọn tó ní interest láti fi wheelchair ṣe ìtọrẹ àánú fún àwọn tí ò lẹ́sẹ̀ yẹn.
Aláàánú olóníire.
Mo ní bọ̀ tá a bá fẹ́ wá gbé, tá a bá rẹ̀ tó ní interest, mo ní tá a bá fẹ́ wá gbé fún wọn ṣá, àwa máa ṣe fídíò wọn o. Wọ́n dẹ̀ láwọn ò máa. Wọ́n ní kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀? Mo ní tó fà á ní pé tó bá ṣe á láti jẹ́ kán rí arọ tí a gbé fún.
Ẹ̀rí jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀rí nù.
Tó yẹ pé márùn lẹ pé àwọn arọ yẹn ń sìn, ó láti jẹ́ pé wheelchair márùn, torí wheelchair àwọn ṣe nǹkan tó ń fún yẹn fún ẹ̀mú léyà. Ẹni tí kò lè rìn ní wheelchair wúlò fún.
ẹni tó Deserve ẹ̀ náà.
Wọ́n á ṣàlàyé. Mo ní tá a bá padà rẹ̀ tó ní interest kó ń fẹ́ rà fún ọmọ aráàrùn, àwa máa ṣe fídíò wọn. Ah, ó sì sọ pé kò sí tó burú ńbẹ̀. Ó ní wọn lè rìn, pé wọ́n fìdí wọ̀ ni. Lókè a máa announce lórí rédíò pé tá a bá rẹ̀ tó kàn ní interest pé òun lágbára àti ra wheelchair fún àwọn arọ tí kò lè rìn láti fi ṣètọrẹ àánú fún wọn, tá a bá dẹ̀ ti débẹ̀, a try láti ṣe fídíò pé tó ọ̀yá, ẹnì kìíní, ẹnì kejì, àdé máa. Mo rántí pé mo ṣe kinní yẹn ní 2022. Kápá àwọn DJ Babs ń bẹ́ bí wọ́n lè jẹ́rìí sí.
Ok, Alhaji.
Mo ṣe, èmi ṣe kinní yẹn 2022. Ìgbà tí mo ṣe birthday kan 2022, ètò wá sí mi lọ́kàn gbà yẹn ni pé wheelchair yẹn ni mo rà ní bàbá yẹn tó fi rántí mi.
Ní rántí pé ah, ẹni yìí ó ṣe nǹkan báyìí gbà kan.
Bẹ́ẹ̀ ni, mo kàn èmi distribute chair bíi mẹ́rin gbà yẹn. Wheelchair yẹn tuntun tuntun nù ọ̀rá, mo kàn fún wọn. So bàbá yẹn tó wá rántí.
Torí pé Ẹ mọ̀ pé ẹni tó bá gba bibẹ̀ yẹn kọjá, Alhaji, tó bá jẹ́ èèyàn tó jẹ́ Á mọ̀ pé
In fact, In fact, ṣe ráwọn tá à ń sọ yìí? Àwọn tá à ń sọ yìí, ìgbà míì tá a bá rí àánú gbà, mo máa ń rò pé àbí wọ́n bá àánú kéékèèké táwa náà ṣe àánú gbà ni, torí ṣé bá ṣe Bí mo ṣe pín wheelchair yẹn fún wọn lọ́dún yẹn náà lọ́hùn, ó dàbí ìgbà tí wọ́n ra Highlander Jeep ni.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Bẹ́ẹ̀ ni.
Bí ìgbà tí yẹn ra Toyota Highlander.
Ẹsẹ̀ wọn ti ẹ̀yà láti rìn, wọ́n lè rìn káàkiri.
Torí ẹ̀wọ̀n wọn kàn wá káàkiri búrú. Ah. In fact, ní ìmọ̀ bọ́yọ́ lọ lè
Àwọn ẹ̀gẹ́ yìí ó dẹ̀ tún dáa jura wọn lọ.
Mo rántí lọ́dún tá à ń sọ yìí, bóyá lọ́dún yẹn lọ́hùn, ìkọ̀ọ̀kan dàbí bóyá bíi 180,000.
Ẹ̀yin náà o.
Nígbà náà, ẹyọ kọ̀ọ̀kan.
Lẹ́yìn ò bá rà fún wọn, ibi náà ti fẹ́ rówó rà, Alhaji.
Wọ́n dẹ̀ bí bàbá yẹn ṣe wá rántí mi ni lòun wá pè mí pé kí n jọ ohun tá a ṣe ń jò ní tó tiẹ̀ ṣe àwọn eléyìí, ó ló burú gan o. Ó ló burú gan pé in fact, Ọlọ́run ló ní kó mi ó má gbé wọn lọ. Mo ní, ah, ok. Mo ní eléyìí a kàn máa announce ẹ̀ lórí rédíò ní pé tá a bá rí ẹnikẹ́ni tó wù lọ́kàn tó fẹ́ fi wheelchair ṣe ìtọrẹ àánú fún àwọn arọ tí wọ́n lè rìn. So lápá ọ̀dọ̀ tí ojú wo lẹ fi rí àwọn ọ̀rọ̀ tá a gbé wá yẹn?
Alhaji, ṣe rí bí ìyá wa ni àbí bàbá wa tẹ̀ sọ pé wọ́n ń lálàá yìí pé nípa ọ̀rọ̀ ikú Mohbad.
Akímísí Sọmọbọ́láńlé Alákà láti Nàìjíríà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò. Alhaji, kí ìyá yìí gan àbí bàbá wa yìí mi tẹ̀ mọ́ tó.
Bàbá tiẹ̀ ni wọ́n.
Bàbá ni wọ́n tí wọ́n Tí wọ́n lálàá yìí, ṣé mọ̀ pé ara pé ìfẹ́ tí wọ́n ní sí Mohbad.
Ọkùnrin ni wọ́n. Akí grandma Oyèlẹ́yẹ Sherifat Bọ́láńlé láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa rí pé gbogbo ẹbí QH Radio lápapọ̀, ẹ máa rí pé gbogbo wa látòkèdélẹ̀ la nífẹ̀ẹ́ Mohbad. Bàbá yìí náà ó nífẹ̀ẹ́ Mohbad. Wọ́n sọ débi tó yẹ pé wọ́n ní gbogbo àga wọn, gbogbo fọ́tò wọn, Mohbad ni wọ́n.
Wọ́n ní kò síbi tí wọ́n máa gbé ojú sí nínú ilé táwọn ò ní rí Mohbad. Ẹ wo orú studio wa yìí, ẹ rí i pé máa lójú ibi téèyàn àwò tí ò ní rí QH Radio.
Kí ò ní rí QH Radio bẹ́ẹ̀. Kò wá sí bẹ́ẹ̀ yóò ṣe wá, even kò sí bó ṣe fẹ́ wọlé, wàá sábà pé QH Radio ló wà. So ṣé wá rí látara ẹ̀, ṣe rí téèyàn bá dẹ̀ gbé nǹkan sọ́kàn, ní tó náà bá gbé sọ́kàn sùn náà ló máa fi lálàá. Ṣé ẹ dẹ̀ rí i pé tí bàbá ìgò ò bá lálàá, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ti tó kí wọ́n lọ sí Mohbad.
Pé tí bàbá yẹn gan fúnra ẹ̀ ò bá lálàá.
Tí bàbá ò bá lálàá, Aláàjì, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ Ká ní pé tàlágàn ò wáyé, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ti tó kán lọ sí Mohbad.
pé ká tiẹ̀ ní tàlágùn ò wáyé.
Torí pé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tẹ bá rí gbogbo nǹkan tí ibi tá a fojú sí, ọ̀nà ò gbabẹ̀. Torí pé bàbá Mohbad fúnra lára wọn gan tó ń já lọ́ba tí lọ́dọ̀ tèmi ní o. Tèmi channel pé ọ̀dọ̀ wọn láti máa rí justice of Mohbad tó máa gbà easier díẹ̀. Mo rí pé kùdìẹ̀kudiẹ wà ń bẹ̀.
Ìyẹn nígbà yẹn.
Nígbà yẹn, torí pé ká ní pé irú gbogbo gbèsè, ẹ wo irú ètò tí a ṣe lánàá tó sọ pé àwọn EFCC tí wọ́n fi allegation kan pé Wọ́n ń wá wọn.
wọ́n wá wọn.
Irú energy tí wọ́n ní tí wọ́n fẹ́ fi sú àwọn tí wọ́n fẹ̀sùn kàn parọ́ mọ́ wọn yẹn.
wọ́n tó parọ́ mọ́ wọn yẹn torí Ìbàlórúkọ jẹ́ ni wọ́n pè é.
Ìbàlórúkọ jẹ́ ni wọ́n pè é.
Wọ́n ní EFCC ò wá wọn, àwọn kan dẹ̀ ń gbérú mọ̀ kiri pé wọ́n wá àwọn káàkiri.
But ṣe máa rí i pé kì í tí wá ní pé irú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, orí justice of Mohbad náà ni wọ́n ń channel lé lórí, àbí gbogbo àwọn tó jẹ́ pé ó dìde ó ń wá justice fún Mohbad tí ò sí gbọ́nmi sí omi ò tó láàárín wọn, láàárín bàbá Mohbad ni àti gbogbo àwọn tó ń wá justice of Mohbad, tí ò sí jà láàárín wọn. Nbà ti sọ pé ok, kí wọ́n sì ní sùúrù kan má sí Mohbad, pé òǹtọ́ ọ̀rọ̀ sì máa jáde. Ṣùgbọ́n àti rí ìgbésẹ̀ kankan lẹ́yìn pé bàbá Mohbad kan sọ̀rọ̀ kalẹ̀ bọ̀, wọ́n ṣiṣẹ́ tọ ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀. Àwọn fúnra lára ni wọ́n sọ pé àwọn lọ sílé Mohbad nígbà tó kú, àwọn rẹ́jẹ̀. Àwọn 15 dẹ̀ wà nù lé nígbà tí Mohbad kú. Bàbá Mohbad ò rẹ́ nìkankan arrest.
Akí Mr. Rafiu Ismaila láti China.
Wọn ọ̀rẹ́ nìkankan tó sọ pé, ah, bàbá Mohbad o, kí wọ́n tẹ̀ drag pé ẹnìkan báyìí, àwọn yóò arrest ẹnìkan. Tán bá arrest bàbá Mohbad, bá gbé ìgbésẹ̀ lórí ẹnìkan, ẹni tí wọ́n mú yẹn, èmi àṣọ pé Alhaji á sọ pé ẹnìkan wà ń bẹ̀. Tán bá tún mẹ́nìkan, á sọ pé ẹnìkan wà ń bẹ̀. Ṣùgbọ́n tọmọ wọn tàdúrà bá kọ̀, tó bá lóun ò sọ̀rọ̀, àwọn tó jára àtàtàn wà ń bẹ̀ ńkọ́? Àwọn ọ̀rẹ́ ṣá wà ń bẹ̀, Alhaji. Àwọn ọ̀rẹ́ Mohbad wà ń bẹ̀. Tí tán bá lè gbọ́ ọ̀rẹ́ Mohbad, àwọn ọ̀rẹ́ tó wà ń bẹ̀, wọ́n á ka àwọn tó wà ń bẹ̀. Tán bá tọ́ pé àwọn ò tiẹ̀ fẹ́ wò pé káwọn má bẹ̀rẹ̀ lórí ọmọ wọn o, kó má dàbẹ́ ni pé àwọn dájọ́ ń bọ̀, ọ̀rọ̀ sì máa kan àdúrà bọ̀, kí wọ́n tẹ̀ ọkọ̀ gbé ìgbésẹ̀ kan báyìí. So ẹ wo ìgbésẹ̀ tí Mr. Yomi Fabiyi gbé. Ṣé mọ̀ pé ká ní pé bàbá Mohbad support Yomi Fabiyi ni, Tí wọ́n jọ wà.
Tí wọ́n jọ wà.
Ọ̀rọ̀ yẹn bó ṣe ń rú, bó ṣe ń bí, bó ṣe ń fa ọ̀rọ̀ yẹn, tí wọ́n fa ọ̀rọ̀ àdúrà yẹn, tí wọ́n fa ọ̀rọ̀ àdàmálà yẹn nígbà yẹn, ọ̀rọ̀ yẹn á ti lójútùú, Aláàjì. Ṣùgbọ́n tó yẹ pé ìgbà tó jẹ́ pé ìgbésẹ̀ tí Mr. Yomi Fabiyi gbé, bàbá Mohbad wọ́n fi gbogbo ara gbà wọlé, òun ló fà á tí ó jẹ́ kó máa sáwọn èèyàn. Òun ló fà á jẹ́ pé irú àlá tí bàbá yìí ńlá pé kán lọ sí Mohbad, torí Mohbad náà ó ti tó láti pé kó lọ sinmi.
Ó tó, ó tó.
Ó ti tó láti pé kó lọ sinmi.
Àfi tá a bá ń tọra wa.
Ọmọ kékeré ara ẹ̀ tó jẹ́ pé gbogbo àgbà, gbogbo ayé, gbogbo orílẹ̀ Nàìjíríà, wọ́n dẹ̀ wá ikú tó pátì.
Ó kó lọ
Ṣùgbọ́n bàbá Mohbad tí wọ́n dẹ̀ fojú sí, tí wọ́n fọkàn sí lọ́dọ̀ pé òun ló lè, ok, ṣé ẹni tí ṣé àwọn tó support justice for Mohbad, ṣé àwọn lá lọ arrest àdúrà ni, àbáwọn lá lọ arrest Wùmí, àbáwọn lá lọ arrest àwọn yòókù tó wọ́n jọ wà nù ilé? Ẹgbọ́n kan tí dírẹ́fà tó gbé Mohbad lọ sí show, ẹgbọ́n kan tó sọ, gbogbo ọ̀rọ̀ tó sọ, ṣé bàbá Mohbad á máa sọ pé òun ò gbọ́ ni? Nǹkan tí dókítà náà sọ, ṣé bàbá Mohbad á máa sọ pé òun ò gbọ́ ni? Wọ́n ṣàjọ wà ní coroner inquest ni. So ìgbé, ok, bàbá Mohbad náà la ní nígbà tó yẹ pé àwọn náà jáde tó sọ pé àwọn support justice of Mohbad, àwọn náà ni wọ́n lè síwájú tí wọ́n lè arrest àwọn tó yẹ kán arrest, torí pé ká ní pé bàbá Mohbad wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe ni. Èmi ò sọ gbogbo pé ìjọba ò bá wọn dá sí, kíní kan ò bá wọn dá sí, ọlọ́pàá ò bá wọn dá sí. Ṣé ẹ rí àwọn ọlọ́pàá, téèyàn ò bá lọ síwájú ọlọ́pàá kó kọ statement fún report kan, ọlọ́pàá ò lè lọ báyàn tójú bọ tó yẹ kó bá tójú bọ o. Bọ ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, táwọn bí èèyàn kan rò pé ó ti ṣègbésẹ̀ báyìí, ó ti ṣègbésẹ̀ báyìí, tí ò bá ṣègbésẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìjọba ò lè bá dá sí, ọlọ́pàá ò lè bá dá sí, torí pé ọlọ́pàá máa máa rò pé ẹ̀ àwọn ọlọ́pàá tá à ń sọ yìí, tí wọ́n bá rí ọ̀rọ̀ kan, wọ́n ti mọ̀rọ̀ márùn-ún, torí pé iṣẹ́ tiwọn ni, torí pé àwọn máa rò pé ọ̀rọ̀ yìí tó mú wáyé, ibi tọ́rọ̀ wà lélẹ̀, ibi tọ́rọ̀ wà lélẹ̀. Wọ́n gbọ́ ọ̀rọ̀ ṣẹlẹ̀ ìgbà tí Mr. Yomi Fabiyi dá sí ibi zone 1 tán ni wọ́n ti ṣe dáadáa, yẹn gbé lọ zone 2, wọ́n rí i pé ọ̀rọ̀ yẹn fẹ́ lójútùú bẹ́ẹ̀. Bàbá Mohbad náà ló tún ní kán dọ́rọ̀ yẹn padà, Aláàjì, síbi tí station tí wọ́n ti mọ́rọ̀ wá tẹ́lẹ̀.
Ká wá padà síbi
Ibi tí Afusa.
Ká padà síbi àlá tí bàbá lá nípa wípé sínsìn rẹ̀ tí ó ti tó ti lé ó tó ti lé kọjá.
Bẹ́ẹ̀ ni. Ṣé Mò ń bọ́rọ̀ bọ̀ bẹ́ẹ̀ ni.
Ok.
Ìdí jẹ́ pé ìdí tí mo fi bọ́rọ̀ bọ̀ bẹ́ẹ̀ ni pé ìdí tó fi ń sún àwọn èèyàn, bàbá tó lálàá yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì ni ò lálàá bọ̀ tó ti ń respect bí kan lọ sin Mohbad.
Tó dẹ̀ pé àwọn ò lálàá
tó yẹ pé wọn kàn lálàá ti wọn ni, tó yẹ pé wọ́n ti wo sàkún, torí pé tán bá sọ pé àwọn test mélòó náà tí wọ́n ti ṣe test méjì lára ẹ̀, àbọ̀ tó kù kí wọ́n lọ sin, torí pé tá bá wo Afusa gan tí Ràmọ́nì pa ní Ìlọrin gan tán ni wọ́n gé apá ẹ̀, wọ́n gún gẹ̀lẹ̀kẹ̀lẹ̀, wọ́n ti lọ sin àwọn part tó kù, ìjọba dẹ̀ sì ń ṣe ìwádìí lọ. So ibi tí ẹ̀mí ọmọ yẹn ó máa lè papọ̀, torí pé àti ìrẹ́ni tó kú rí tí wọ́n sin, kò kàn lè wà nínú freezer bẹ́ẹ̀ yẹn fódìdí ọdún 2, ọdún 3. Ṣé wọ́n á sì sọ pé àwọn justice of Mohbad, àwọn justice of Mohbad, ṣé wọ́n ní lọ sí justice of Mohbad tó yẹ pé ibi tá a fojú sí ọ̀nà ò gbabẹ̀? Ọwọ́ Ọlọ́run nìkan ni justice of Mohbad wà, Alhaji, báyìí.
Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí.
Níbi tọ́rọ̀ dé dúró báyìí, torí pé ká ní pé ẹni tó yẹ kó ṣègbésẹ̀ ó bá wa ṣègbésẹ̀ bó ṣe gbéra láti bẹ̀rẹ̀ ni, ọ̀rọ̀ yìí á ti lójútùú, á dẹ̀ ti nítumọ̀. Ẹ jẹ́ ká fi Afusa ṣàpẹẹrẹ. Nígbà tí wọ́n gbé Ràmọ́nì tó sọ pé ọwọ́ ọ̀nà kíni, ọwọ́ kíní kan ni, ìjẹ́ part ẹ̀ tó kù níbi tó sọ pé àwọn kò sí, tí àwọn tó bá dẹ̀ wọ́n ní kán lọ sin, torí pé èèyàn alára ara làwọn náà. So mo fẹ́ kí ẹbí Mohbad, Gbogbo ẹbí Alọ́ba pátápátá, igun kìíní, igun kejì, kí wọ́n mọ̀ pé kán ní human feeling, torí pé ibi tó ọmọ yẹn wà tí wọ́n ti ń sìn kì í ṣe nǹkan tó bójú mu.
Ìyẹn gbogbo ẹbí Alọ́ba.
Ó yẹ kí wọ́n ti sin Mohbad, ó dẹ̀ yẹ ká ti mọ ikú tó pa Mohbad. Torí ẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn, ẹ máa rí pé téèyàn bá gbọ́rọ̀ Mohbad jáde, the way báwọn èèyàn ṣe máa máa sọ̀rọ̀, kò sí bí wọ́n ṣe ní máa sọ̀rọ̀ sí bàbá Mohbad, torí pé àwọn náà ń feel pé wọ́n ní human feeling lára, pé wọ́n feel pé ibi tó ọmọ yẹn wà, ikú tó pa, àmọ́ ó tún wà nínú mọ́ láti bí okò ọdún, ó ń lọ okò ọdún 2 báyìí tá a dẹ̀ mọ ikú tó pa.
Ó bá di inú oṣù kẹsàn-án, yóò pọ̀dún 2.
Yóò máa pọ̀dún 2. Kò dẹ̀ sí bá abiyamọ gidi ò ṣe ní tara bọ́. Àwọn tó wá jẹ́ ẹbí ẹ̀ gangan gangan gan, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan àbẹ̀ṣẹ̀ kan lọmọ yìí ṣẹ̀wọ̀n, kí wọ́n foríjì, kán jẹ́ kí wọ́n lọ sin.
So kán lọ sin.
Kí wọ́n lọ sin, bẹ́ẹ̀ ni, Alhaji.
Nípa tí Afusa ta ní ìwọ̀nba rẹ̀ tó ṣẹ́kù, wọ́n ti lọ sin.
Wọ́n ti lọ sin.
Ìyẹn kí ni nǹkan tí ẹ lè sọ nípa ẹ̀?
Ìwọ̀nba Ìwọ̀n ṣe rí, nǹkan tèmi lè sọ nípa ẹ̀ ni pé, ṣe rí pé kọ́lọ́run bá kó ṣàánú wa. A máa ń sọ̀rọ̀ kan nínú QH video pé àṣà pé má jẹ́ kan pa ẹ́ ni o.
Má jẹ́ kan pa ẹ́.
Má jẹ́ kan pa ẹ́, torí pé ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ ní ti Haúsá yẹn, ọ̀rọ̀ tó sì ìgbésẹ̀ tó clean nìyẹn o, tó jẹ́ pé kò rújú rárá, Alhaji.
Tó clean.
Tó clean pé wọ́n rókùtù ẹ̀, wọ́n lọ sí, wọ́n tún sọ pé ọwọ́ tó wà lọ́dọ̀ ilé Ramani, ọwọ́ ọ̀nà kíni òun ni àti ìrídàjọ́ òdodo lé lórí. So òun ló fún mi ní ìgboyà pé kán jẹ́ kán lọ sí Mohbad.
Gẹ́gẹ́ bí àlá tí baba làwọn lọ.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tẹ́ àlá táwọn bàbá ńlá àti pẹ̀lú èrò tèmi gan tó pé ọ̀rọ̀ tá a fúsá gan ó clean.
Òun tó wá máa ń fọ́ ní tiwa ni pé Ara rẹ̀ ò sì pé àlọ́ wọn ní ọrùn ọwọ́ àti bóyá bí ẹsẹ̀ kan ló kù tí wọ́n rí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì lọ síbẹ̀.
Wọ́n lọ sí.
Torí ọmọkùnrin yẹn dájú, torí wọ́n ní gbogbo ara tó ṣẹ́kù wọn ló ti kún wẹ́lẹ́wẹ́lẹ́.
Wọ́n ló ti kún wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn kan náà ló dẹ́kun fún, ó tún gbé ẹ̀jẹ̀ ẹ̀, ó tún gbé sínú pocket.
Nǹkan tí ó jẹ́ ìbànújẹ́ ńlá ni.
Ṣó yẹ kí ọ̀rọ̀ Ramani, kò yẹ kí wọ́n fẹjọ́ rẹ̀, kò yẹ kán tiẹ̀ fi falẹ̀ rárá. Ọ̀rọ̀ tí Ramani pín nìyẹn o. Ẹ wá wo ti Mohbad tó sì ń lọ́ mọ́ra wọn, tó ń lọ́ mọ́ra wọn. Ẹni tó lọ ọmọ gangan gan, tó lọ ọmọ, tó bá yẹ kó ti jáde, tó ti faraya, tó ti gbé àwọn tó yẹ kó gbé, àti máa mọ ibi tí ọ̀rọ̀ justice of Mohbad ń lọ, Alhaji.
Ok, ká padà sọ́dọ̀ àwọn ìyá wa ńlé. Bí ó ṣe rí lápọ̀dọ̀ tí òun lẹ ti mú jáde.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ á padà sí ọ̀dọ̀ yín. Àlá ni bàbá láwọn ńlá o. Èrò ọkàn tiwọn tí wọ́n dẹ̀ fi sọ fún mi ò kọjá pé wọ́n fẹ́ kí n mọ̀ pé àwọn bàbá kì í ṣe mọ́ sọ pé ẹnìkan ti lálàá.
bàbá Mohbad.
Long process nìyẹn. Bá a ṣe sọ síta yìí, bàbá Mohbad aláǹfààní àti gbọ́. Àwọn tó nífẹ̀ẹ́ bàbá Mohbad aláǹfààní àti gbọ́. Àwọn tí ò nífẹ̀ẹ́ wọn náà aláǹfààní àti gbọ́. Á tó padà wúlò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí ó jẹ́ pé a tó lè Tánà tó gbé sọ́kàn pé àní kínní ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ.
tí wọ́n gbé sọ́kàn.
Àkókò ti ní ó dàbí pé ẹ̀gbọ́n bó ṣe ń wo voice wọn.
Àyè kọ́.
Hello.
Ẹ kúrò lẹ́, Aláàjì.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Àwa nìyẹn o.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ kúrò lẹ́, Aláàjì.
Oyè.
Àwa nìyẹn o, mo jẹ́ o.
Àfọbàjẹ́ QH Radio.
Èmi ti fún yín lọ́tùn.
Ẹdúró ná, ẹ mọ̀ tó ti gba àfọbàjẹ́ mọ̀ tó àárí oyè mélòó wá
Ẹ wà máa jáwé àkókò lé wa lórí báyìí, àbí?
Aláàjì.
Ọkùnrin ilẹ̀ ké sí, ọkùnrin ilẹ̀ ké sí.
Kò sí wàhálà. Èmi àti Mr Abraham lọ àti gbógun mi lálẹ́ case, torí mi mo fún àwọn méjì lóyè, wọn ò dẹ̀ tí ì sanwó oyè.
Àwọn tẹ́ ẹ bá ní ẹjọ́ sìn nìyẹn.
Ọ̀rọ̀ yín ti yé wa.
Ok, àánú máa gbọ́.
Àwọn ni mo fún lóyè, wọ́n dẹ̀ accept oyè yẹn, wọn ò dẹ̀ sanwó oyè.
Wọn àdẹ̀ sanwó fọlóyè.
Ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ jẹ president, wọ́n á ra ticket.
Òótọ́ ni, àwọn tẹ́ ẹ fún lóyè náà ń gbọ́ yín. Ọlọ́run ló ní kó jẹ́ pé Ọlọ́run ló ní kó má jẹ́ ilẹ̀ fún lọ́lí máa wà lóyè.
Ah, ọ̀gá ráúráú làwọn. Ẹ mọ̀ pé àwọn dàbí ìbejì ní àtọ̀run náà ti gbórúkọ tí wọ́n wà.
Bẹ́ẹ̀.
Tó ẹ bá wa dá sí i.
Ẹ mo kí gbogbo ara lé o, mo kí tìjì, mo kí everybody, aláàjì, mo kí, mo dẹ̀ kí gbogbo ẹbí látòkè dílẹ̀ pátápátá.
Àwa nìyẹn, wọ́n ń gbọ́ yín.
Ṣé rí Daddy wa tí wọ́n náà wọ́n lálàá, Wọ́n sọ̀rọ̀ nípa Mohbad, bó ṣe ń ṣe everybody nìyẹn. Ó kọ́ ẹ̀ pé ìhà tí oníkálukú fi lè gbé ọ̀rọ̀ yẹn sí mọ́ ara òun ló yàtọ̀tọ̀. Ṣé alájà àfitàbà ní táwọn máa parọ́ fúnra wa nìkan ló kù. Ṣẹ́rí àwọn tí ọ̀rọ̀ Mohbad yìí bó ṣe jẹun mí lọ́kàn dé, nǹkan tó ti dá sílẹ̀ nú àgọ́ ara ẹlòmíì ló ń lọ lọ́ọ̀kan yẹn. Ẹlòmíì ti ní stroke o. Bọ̀ àwọn tá a bá gbọ́ sí àbí tá a bá rí lálẹ́ àkáǹtì fún wọn. Ẹlòmíì gan ti kú lórí ọ̀rọ̀ yìí, bọ̀ ìta bá rí àbí tá a bá gbọ́ òun la máa ṣàkáǹtì fún. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi pé àwa tá a jẹ́ ará àta tó yẹ pé a even 80% nínú wa a mọ Mohbad nígbà tó wà alive, nígbà tó kú tán la tó mọ̀ àwọn orin tó ti ń kọ. Àwa ẹni ọ̀rọ̀ ẹ̀ wá jẹ lọ́kàn ju àwọn tó jẹ́ ẹbí ẹ̀ lọ. Alájẹ ẹ̀ ṣàkíyèsí nǹkan kan pé àtìgbà tí wọ́n ti ń fa ọ̀rọ̀ Mohbad yìí, irúkú wo ló pa, báwo ló ṣe kú, àti ẹbí bàbá, àtẹbí ìyá, àtẹbí ìyàwó, ṣé mọ̀ pé kò sẹ́ni kankan tó fìdí ẹ̀ múlẹ̀ pé ìjà ṣẹlẹ̀ nu ilé ẹ̀ láti ọjọ́ yẹn? Wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀.
Àṣírí padà òkè tó mà tiẹ̀ ní àṣírí padà tú ni.
Bẹ́ẹ̀ ni, dírẹ́fà ló jẹ́ ká mọ̀.
Ṣé Very Dark Man kan ló kọ́ járọ̀ yẹn lọ́dún náà lọ́hùn?
Bẹ́ẹ̀ni.
Àbí?
Lẹ́yìn ìgbà táṣìírí tún padà tú, Very Dark Man ló sọ pé there was a fight, kí Prime Boy tó wá kí lẹ́yìn wípé Spending sọ fún òun, àti pé nígbà táwọn ń lọ láti Lẹ́kí sí Ìkòròdú, Wùmí àti Mohbad wọ́n ń ṣe ìfàǹfà nínú mọ́tò, pé Spending tẹ̀yẹ̀ pé yóò pé bàtọ́ ń lọlé náà ìjà yẹn continue tó tún wọ́ọ̀sì ju ìgbà tó ń bọ̀ sí show lọ. Now, ibi tí mò ń lọ rè, lẹ́yìn ìgbà tọ́rọ̀ yẹn ti jáde, gbogbo awuyewuye tó tún ń lọ, gbogbo coroner court tí wọ́n ń lọ, ìjẹ́ lọ́ọ̀yà àbí judge àbí àwọn legal team, ǹjẹ́ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé lóòótọ́ lóòótọ́ ìjà ṣẹlẹ̀ nulẹ̀? Wọn ò fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Gbogbo ẹjọ́ tí Wùnmí ń rò káàkiri lórí kọ́ ẹ kí ni interview tó ń ṣe, kò fìdí ẹ̀ múlẹ̀ pé there was a fight, kò jẹ́ ká mọ̀. Gbogbo ọ̀rọ̀ tí àdúrà náà sọ, kò sọ pé à Wùnmí àtẹ̀gbọ́n òun jà tó ṣe kíní kan o, pé kò sọ yẹn. Gbogbo wọn cover shit wọn. Wọ́n ti mọ̀ pé tí wọ́n bá launch pé lóòótọ́ there was a fight ní alẹ́ ọjọ́ yẹn gbà kan ti ṣóòdì, so many questions will be answered. So ibẹ̀ ni wọ́n ti gbégi lé kinní yẹn pé àwọn ò ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Now, ibi tí bàbá yẹn wá ní tó wá sọ̀rọ̀ lọ pé àwọn ń lẹ picture Mohbad mọ́ gbogbo ilé pé bákan bákan, pé ṣé ọ̀rọ̀ sínsìn Mohbad ibo náà bá dé? Tábáníkàwò láàrin èmi àti yàrá yìí, táwọn fẹ́ fi ti ẹ̀mí Ọlọ́run ṣe, kí ló òkú ọmọ yẹn tún ń ṣe mọ́ṣúárì at this stage? Ẹ ti ṣe autopsy alákọ̀ọ́kọ́, zero result ni. Ẹ ṣe autopsy ẹlẹ́ẹ̀kejì, zero result ni. Kí ló tún ń dá òkú ọmọ yẹn dúró ní mọ́ṣúárì tó wà tí wọ́n lọ filẹ̀ bó láṣìírí? Ṣé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ pé wọ́n mọ̀ọ́mọ̀ máa fi òkú ọmọ yẹn prolong ẹ̀ kówó lè máa wọlé ni, gbọ́mọ̀ kí tó bá ti sin, everything ti die down, ṣé nǹkan tí wọ́n fẹ́ ọ̀rọ̀ yẹn wọ́n fẹ́ kó máa ṣẹ mọ́ àwọn lára ni? Because I see no reason why tí òkú ọmọ yẹn sì máa wà padà ṣì wà ní morgue at this stage. Nǹkan tá a mọ̀ la mọ̀, nǹkan tá a mọ̀ la mọ̀. Ò ṣe rí aláàjì tó bá sọ fún wa pé body Mohbad ó wà well preserved, ó wà well ṣe kinní kan ní Naija, àti pé ní stage tó kinní yẹn wà, irọ́ ni, because kò síbi kankan nínú accountability tí wọ́n ṣe tó jẹ́ kó yé wa pé ok, nínú owó GoFundMe o, àbí nínú owó Access account o, 8 million láyà sọ́tọ̀ o, 10 million láyà sọ́tọ̀ tá a fi ń preserve òkú ọmọ yìí o, kó má bàa yín bí o. Aláàjì, kò sí yẹn bẹ́ẹ̀ o. Wọn ò ṣe any, wọn ò make any move, wọn ò ṣènáwó kankan sórí òkú ọmọ yẹn ní gbogbo owó tó ń wọlé fún justice for Mohbad. But wọ́n rówó lọ fi ṣe fence ilẹ̀, wọ́n rówó fi fún ẹnìkan ní 1 million, ẹnìkan l'accident, wọ́n rówó fi fún ní owó treatment. But ọmọ tí wọ́n torí ẹ̀ gbé owó yẹn dìde gbogbo tó forí ẹ̀ sọ, tó fi orí ọmọ owó yẹn sọ orí ẹ̀, ó wà ó láì níbi tó wà tẹ́ pé no proper, no adequate treatment fún. Condition wo la wà tí òkú tamọ̀ tó kọ ọmọ ẹ̀ máa wà báyìí? A dẹ̀ ti parí autopsy, a ti parí autopsy, àárí kankan. Kó lọ padà, kó lọ filẹ̀ bo ọmọ ẹ̀ láṣìírí kí n tó tiẹ̀ rùn kó tán lẹ̀. Tó bàbá tó sọ pé ibo náà bọ̀rọ̀ dé, Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kínní ìkíní mi ni ó yàtọ̀ sí kínní ìkíní wa ni. Àmọ́ ibi tí àwọn family tí wọ́n bọ́rọ̀ dé, but a bá ní pé ká wò, in all fairness, ó yẹ ó ti tásìkò láti lọ fi ilẹ̀ bo ọmọ yẹn láṣìírí tí ò bá tún sí nǹkan míì tí wọ́n ń wá o, because tó bá ń dúró dúró pé body náà tó fẹ́ fi ṣe DNA, Aláàjì, òfu ọjọ́ kejì ọjà ni o. Tó bá ń dúró dúró pé body yẹn o náà tó fẹ́ mú sample láti fi ṣe DNA, inconclusive látúgbé wá o. And again, Aláàjì, má bínú pé mo fẹ́ tún wá fi chip in ọ̀rọ̀ kan. Ṣe rí specimen tí wọ́n mú lára Mohbad lọ fi ṣe autopsy àti toxicology àti kí náà ń pè é, nǹkan tí wọ́n ń wá tí wọ́n rò pé àwọn máa rí tí wọ́n dẹ̀ mọ̀ pé kò lè possible ni pé wọ́n ń wo bóyá nǹkan tó jẹ àbí drug tí wọ́n abẹ́rẹ́ tí wọ́n fún òun ló pa. Nǹkan tí wọ́n ń wá nìyẹn o. Tí wọ́n bá mú sample nínú bone ọmọ yẹn láti lọ fi ṣe autopsy, wọ́n á mọ̀ pé ọrùn ẹ̀ kán.
Ok.
Why tí wọn ò lọ sí channel yẹn? Ṣebí everybody lórí pé ọrùn ẹ̀ wọ́n kọ́ ọrùn ẹ̀ sínú pósí ní ẹ̀rùn ẹ̀ wọ́n bá kankan nínú pósí ni. Why tí wọn ò mú láti ní bone ẹ̀ kán fi ṣe sample pé kí ló mú ọrùn ẹ̀ tó fi kán? Ọdún mọ̀ pé tí kíní ẹ̀ bá jẹyọ pé ọrùn ẹ̀ kán lóòótọ́ lóòótọ́, wọ́n á béèrè so many questions kí báwo lọ́rùn ẹ̀ ṣe kán. Ṣe ní so many things wọ́n ti fi rú wa lójú, tó ti fi bù wá lójú, tí wọ́n rò pé ọkàn wọn ò lọ bẹ̀ bọ́ ọkàn wọn á lọ bẹ̀, ṣùgbọ́n ìwé táwọn náà ṣe ń gbé bó ní bá ṣe pin báyìí lọ́sùn máa bá a pè é. So àwọn ọlọ́pàá wọn cover up ni, but everybody knows the truth. So specimen pé kí ló jẹ, irú abẹ́rẹ́ wo náà fún òun ni wọ́n lọ ṣe, of which ọmọ yẹn ò jẹ poison, ọmọ yẹn ó clean, kò sí drug lára ẹ̀. Abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún kò ń ṣe abẹ́rẹ́ ẹkú, kò ń ṣe abẹ́rẹ́ embalming ni. So wọn ò lè rí kankan tó pa. So wọn ò lọ through the right channel ni, wọ́n kàn ń fi arúmọjọ́ wọ́n fi ń bò wá lójú, because Bukky ṣe confirm ẹ̀ pé wọ́n yóò wá sọ fóun pé kọ́ máa ṣe autopsy yẹn nígbà 200 inconclusive la máa gbé wá. She said it openly ni. So kí o gba ayé kọ́ bá wa bẹ̀ wọ́n family yẹn pé ìtọ́ṣe lára ọmọ yẹn ó ti tó ibi tọ́mọ yẹn rà dé, kọ́ jọ kọ́ lọ bò láṣìírí pẹ̀lú lẹ̀. Wọ́n ti filẹ̀ lójú ayé ẹ̀, wọ́n tún gbọ́dọ̀ jẹ́ kó òkú ẹ̀ tún padà máa ráre kọjá bó ti ṣe yẹ. Òkú yẹn ti ń ráre already, but it's never too late. So Aláàjì, àbọ̀ mi nìyẹn o, ẹ máa bẹ́ tó bọ̀, ẹ ṣe gan.
Ẹ ṣeun gan ni.
Mr. Ayikonto.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Lè ṣe gan.
Ẹlẹ́gbọ̀n àgbà ni. Hello sir.
Too late. So Aláàjì, àbọ̀ mi nìyẹn o, ẹ máa bẹ́ tó bọ̀, ẹ ṣe gan.
Hello sir.
Yeah, hello, Alhaji.
Ẹ káàbọ̀ sir, Ọ̀túnba wọlé.
Àwa nìyẹn o, a kú ètò.
Yẹn tù.
So thank you, TJ. TJ of Ghana. TJ of Ghana.
Ayékòótọ́ tù.
Ayékòótọ́ tù. TJ, wàláhì, I love you. I love you.
Ayé kò tọ́ kí Gbé kíni kíni gbé kíni kíni.
I love you. I love you.
Gbé kíni kíni.
Yeah, TJ, okay. Ẹ wo, okay, TJ.
Sir.
Ẹ tún di ẹ ṣe padà wá di TJ of America. Àpò TJ of Ghana.
Àmì o.
Àmì, àmì.
Ẹ ṣe padà wá di TJ of America. Alhaji, ẹ̀yin máa di Alhaji of the whole universe. Inshallah. Ó yá, mo kí yín, akú ètò, akú iṣẹ́, akú gbìyànjú, àdẹ̀kú weekend.
Àwa
So thank you for the program. Alhaji, so you said something tí mo like and tí mo really appreciate. Terry, when somebody is a public figure, tẹ́ bá ti ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, kò sí tí irú àwọn nǹkan tẹ̀ sọ yẹn tí ò máa ní wá.
Kò sí.
So and you ẹ ṣe nǹkan kan that speaks so much of làákàyè lẹ́nìí. Telling people wípé ẹ má bínú, àtẹ̀yìn tá a ṣẹ̀ tá a mọ̀, àtẹ̀yìn tá a mọ̀ pa àṣẹyìn tẹ́ rò pé àṣẹyìn á gba gbogbo ẹ̀ sára, ẹ má bínú. So that's something téèyàn bá ṣe nǹkan tó dẹ̀yàn á ní láti máa acknowledge. So that's something that I really really appreciate. Nǹkan ṣebí a máa ń fi ìwà kọ́gbọ́n ni. Ṣebí nǹkan tá a ní kí bàbá Mohbad dídí ní bàbá Mohbad yẹn, ṣebí nǹkan tá a ní kọ́ ṣe nìyẹn, tí pé kọ́ pe àwọn èèyàn mọ́ra, kọ́ pa àwọn èèyàn pé kọ́ má ìgbà tó dẹ̀ jẹ́ pé olè wọ̀n bílíkì wọ̀bìà, olè olójú kòkòrò ni bàbá yẹn. Ṣé Kò lè wúwa làákàyè. So mo ní mi ò rí èèyàn bọ̀ tẹ́ bá mọ beef tí mo ní fún bàbá Mohbad lọ́wọ́ yìí. Ah, díẹ̀ ṣé táyé máa ń sọ̀rọ̀ tèmi àtẹ̀jìnà ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé ipe tá bá ń lọ bí kí n máa wa mọ́tò lọ kí n rí wèrè tó ń pè ní ìyá Mohbad yẹn, kí n kàn rọra fi mọ́tò kàn lẹ́gbẹ̀ẹ́ kó kàn sùn sí kànáà, kémi dẹ̀ máa bá tèmi lọ. But hatred yẹn ó ti wà similar fún bàbá Mohbad o, tí mo ní fún bàbá Mohbad yẹn, ó ti wà gidi gan, because and the reason is because it's just like betrayal. Nǹkan tí mi ò fi wá àwọn gbogbo àwọn ìyá Mohbad yẹn, wọ́n wá dàbí ẹ pé wọ́n better lójú mi. Gbogbo àwọn ọmọ tó ń pè mí wùn mí, àwọn àdúró lórí burúkú yẹn, ọmọ èpè yẹn, gbogbo wọn wá dàbí, because àwọn yẹn wọ́n ti fi pattern wọn, wọ́n ti fi wọ̀n láti lẹ̀. Ó yàtọ̀ sí bàbá Mohbad ta rò wípé wọ́n fẹ́ wá justice tó ń fò kiri up and down, ó dẹ̀ dì sí yẹn kò wá ń ṣorí burúkú kiri. But wàhálà ilé ayé wọn nìyẹn náà. Anyway, inshallah, tí wọ́n bá ṣe the needful, nǹkan tó jẹ́ kó ṣe, ìyà yẹn á jẹ wọ́n. Talk about the so opinion tèmi, and that's why it's going to be very very different, because the way tèmi ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀, the way tí everybody ṣe ronú ọ̀tọ̀, and I'm entitled to my opinion. Even kó jẹ́ mi nìkan ni nínú 1 billion, it's still my opinion. So my opinion is that actually, because èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ò tí ì rò pé a lè rí ikú tó pa ọmọ yẹn o. Àwọn family yìí tó kàn ń ṣorí burúkú ni o. Àwọn family tó ń ṣorí burúkú yìí, àwọn ni. Tí ò bá ń ṣe àwọn family orí burúkú yẹn, kò sí, mi ò tí ì mọ̀ o. And tó bá lọ sin ọmọ yẹn sìn, first and foremost náà, ìyá kọ́kọ́ ò jẹ́ Mohbad lọ́dọ̀ tèmi mọ̀ ń personalize gbogbo nǹkan tèmi sọ yìí o. Ìyá one bit kan ò jẹ́, gbogbo ìyá tó fẹ́ jẹ́ ló ti jẹ́ kí Kẹ́mi tó bọ́ lára ẹ̀ yẹn. Àtìgbà tẹ́mi ti bọ́ lára ẹ̀, àrùn àlàlálá, kò sí àkọ́kọ́ tó ń jẹ òkú yẹn tiẹ̀. So ìyá oúnjòkú. But are they supposed to bury? Ṣebí wọ́n máa ń fi ilẹ̀ bo òkú láṣìírí náà ni? Yes. Talk about the ọmọ tí àfọ̀ olórí burúkú yẹn náà tó lọ pa.
Ramoni kékeré.
Ramoni òfò, Ramoni òṣì yẹn náà tó lọ pa yẹn náà. But ọmọ yẹn, there is all clarification wà tó fi jẹ́ kó lọ sin ọmọ yẹn, because the ìwọ̀nba àkọ́tọ́ rí lára body ẹ̀, why ó ti kú, wọ́n mọ̀yàn tó pa, ó ti jẹ́wọ́. So yeah, kí ló fẹ́ máa fòkú ẹ̀ ṣe nígbà tó yẹ pé wọ́n fẹ́ yàn jẹ? So wọ́n máa lọ sí náà ni. Tó bá dẹ̀ lọ sin Mohbad náà, tó bá máa lọ sin Mohbad náà, kọ́ lọ sin. But it's just painful. It's just kíní tí ṣe wá rí nǹkan tó kàn tó ń ibi tó ń dùn èmi dé dí autopsy tí àwọn ìjọba kọ́kọ́ lọ ṣe, tí wọ́n gbé inconclusive wá yẹn, ìyẹn ò dùn mí one bit, one bit. Ìyẹn ò dùn. Reason tó fi dùn mí ni wípé àwì màá wòra mi bíi dìdìrín tí mo bá expect nǹkan gidi nínú result yẹn, tí bá expect pé wọ́n máa ṣòótọ́, because the only time tó máa tọrọ Nàìjíríà máa ń yà mí lẹ́nu, tó máa ń jọ èmi lójú, ní ìgbà tó bá ṣe òótọ́, kò sí wọn ń ṣòótọ́, òótọ́ jìnnà sí wọn. So ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá dàbí ẹ̀pọ́n fẹ́ wùwò òótọ́ yẹn, ìgbà yẹn ló máa ń yà bọ́. Tó bá ti wùwà gbogbo wà òfò tí mo ti mọ̀ wọ́n mọ̀ yẹn, kò ń jọ mí lójú. But èyí tó wá dùn mí, tó fi ká mi lára, tó èyí tó dùn mí gangan tó ká mi, òun ni ti èyí táwọn bàbá Mohbad yìí. Àtìgbà tí mo ti ń rí traces wèrè tó wà lára bàbá Mohbad yẹn, látìgbà tí wọ́n ti ń sọ wípé àwọn làwọn ọmọ àwọn kú, tó ti sọ bíi pride, àwọn ló jẹ́ kó wá máa pa ẹ̀hẹ́, mo ti wò pé à irú pattern wo lélẹ̀ bọ̀. Wọ́n wá continue ìgbà yẹn lọ ní pé lọ́dí pé àwọn popular jingo, gbogbo all the whole world ló ti mọ àwọn ní bàbá dìdìrín yẹn, ló ti mọ àwọn all the whole world. Kò dá kí làákàyè sọnù fẹ́yàn. But moving forward, I mean, mo kàn ń mọ ọ̀rọ̀ yẹn, mo kàn ń mú together, but èyí tó ń ká mi lára, bóyá Kẹ́mi lára lèmi yẹn sọ tèmi yẹn. But tí tọ́ba ní kọ́ lọ sí ọmọ yẹn, kọ́ lọ sí bàbá tí ó lọ kó picture tó lọ lẹ̀ mọ́ gbogbo lé. My candid advice, ẹ lọ kó picture kúrò, kẹ lọ kó gbogbo picture Mohbad kúrò nínú gbogbo lé yín o.
Kí ìyẹn tún máa dá sickness sí yín lára o. Kẹ ẹ lọ kó picture kúrò nínú gbogbo ilé. Èèyàn tí kó picture sí gbogbo inú ilé gan, èèyàn ńlá lárí Mohbad. Aláàjì, mo sọ kínní yìí, ó ti pẹ́ gan, ó ti pẹ́ gan. Ìgbà tí everybody máa ń sọ pé wọ́n lálàrí Mohbad, wọ́n lálàrí Mohbad yẹn, èmi máa ń wò pé à sáwọn ilé kan kọ script fún ara àbí movie ni. Wọ́n ti gba tèmi gangan tó rí fún ara mi, tó wá bá mi nínú lójú àlá, tó wá bá mi fún ara mi tí mo rí. In fact, ọmọ yẹn, àkàndé èèyàn kan lọmọ yẹn o. Mi ò lè gbàgbé gbogbo èèyàn máa náwọn àlá mi téèyàn máa gbàgbé, èèyàn ò ní rántí bóyá ìṣẹ̀lẹ̀. It's more than a year tí mo ti lálàá yẹn, mi ò gbàgbé gbogbo bó ṣe tó ṣẹlẹ̀, bó ṣe wá mi, bó ṣe jókòó sígbẹ́ mi, bó ṣe bóyá ó gbórí lémi lémi léjìká, gbogbo everything tó ń ṣẹlẹ̀, bọ́ yẹn ń pè á bí ẹ wà ní party ni, bọ́ yẹn ń pè pé kó wá perform lórí stage tí ò lọ, ó kàn jókòó sẹ́gbẹ̀ẹ́ mi ni. Èmi gan tó ń sọ fún pé à Mohbad ò lọ, wọ́n ní kó wá perform náà, kò lọ sẹ́niwèé, ó kàn jókòó, ó kàn jókòó, ó kàn gbórí lémi léjìká ni nínú àlá mi nígbà yẹn. But it is well. Gbogbo àwọn èèyàn tí wọ́n dẹ̀ mọ̀ nípa ikú ọmọ yẹn, Alhaji, mo fẹ́ lọ́ọ́ máa ṣòfò ni mo bọ̀ pé ẹ máa ní pé ẹ like ẹ, but.
Ẹ ti wá sọ.
Yeah, but.
Ọ̀túnba, ntẹ́ wá sọ yìí, ntẹ́ sọ yìí náà nǹkan báyìí.
Àbí.
But mo fẹ́ sọ.
Ó jábọ̀ ni.
Ẹ fẹ́ ní wọ́n máa ṣòfò ni.
Àbí.
Ṣùgbọ́n torí pé mo ní mi ò like ẹ̀, ọ̀dà tí n bá wá ní mo like ẹ̀, kí lẹ́ máa ní wọ́n máa ṣe?
Máa kà á fún wọn ni o. Mo máa kà á fún wọn bí ẹ pójú rọ̀ ni o. Mo máa sọ fún wọn bí ẹ pójú wọ́n tó pé ẹ̀ like ẹ̀ ni mo kàn ṣe máa ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Nítorí pé ẹ̀ like ẹ̀, màá fẹ́ á fẹ́ jáde lẹ́nu mi, màá tún fẹ́ dìímú tó pé mo mọ̀ pé ẹ̀ like ká máa sọ orúkọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ dáhùn àti ẹ̀jẹ̀ pé ẹyọ kọ̀ọ̀kan ni, bọ̀ ẹ jẹ́ ń jẹ́ kẹ́lòmíì tún contribute.
Ó dà sá, Ọ̀túnba.
Weekend la máa ṣe àdèmá ní àárí justice ṣàlàyé kó ṣe ọ̀rọ̀ ẹ̀kọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun Ọ̀túnba, ẹ ṣeun sá.
Ẹ ṣe.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ rí i pé ọ̀rọ̀ Ọ̀túnba, àfi kéèyàn rẹ́rìn.
Àbí.
Wọ́n ní àwọn fẹ́ sọ pé wọ́n máa ṣòfò ni.
Àbí eléyìí tó wá.
Àwọn kan wàá rò pé
Ó jábọ̀ ni.
Wọ́n lọ́kàn wàá rò pé Alájí ò ní fẹ́.
Ó jábọ̀ ni.
Hello ma. Ẹ káàbọ̀ sórí ètò mọ̀mọ́ jẹ́ wí tèmi mọ́rẹ̀mí àjàǹsọ̀rọ̀.
Ìyé Èkìtì.
Ẹrun ọ̀pọ̀rọ̀ ọ̀wọ́ ọmọ rẹ̀ ẹ̀ ṣèjẹ̀.
Ẹ̀rùn ọ̀pọ̀lọ́ báwo?
Ẹrun ọ̀pọ̀rọ̀ ọ̀wọ́ ọmọ rẹ̀ ẹ̀ ṣèjẹ̀.
Wọn kì í jẹ ẹran ọ̀pọ̀lọ́.
Ìyá Èkìtì, Ìyá Èkìtì, Ìyá Èkìtì.
Ṣèbí ẹ ti lé, ṣèbí ìwé ilé kọ́mi lẹ́ẹ̀kìtì sísọ.
Bẹ́ẹ̀ ni.
Wẹlé báwo? Wẹlé ọ̀dà. Ẹ wo.
Ṣèbí wọ́n fọ owó ìwọ ọmọ rẹ.
Ọlọ́mọdé ń pọ̀fọ́ o, èmi ẹ pọ̀fọ́ o.
Ọ̀pọ̀ báwo láyé Lálùdé.
Ṣèbí wọ́n ṣù wọ ọmọ rẹ méjì lé kọ́mi lẹ́ẹ̀kìtì sísọ.
Mọ̀mọ́, mọ̀mọ́, ojú òpó ti ń dàrú bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bàbá, bàbá.
Ojú òpó ti ń dàrú, ọlọ́mọdé á jẹ Ọ̀pọ̀lọ́kẹ̀, ọ̀pọ̀lọ́ ọ̀dà.
ọ̀pọ̀lọ́. Ọ̀pọ̀lọ́ ìjọ kọ̀ọ̀kan.
Ẹ̀tún afẹ́ ṣe Ìyá Èkìtì tó ń parọ́ mọ́ mi, wọ́n tún lè mí ń pọ̀fọ̀, èmi ẹ pọ̀fọ̀ o.
Ọ̀rọ̀ là ń sọ.
Ọ̀pọ̀lọpọ̀ kọ̀ọ̀kan ni ọ̀pọ̀lọpọ̀. Ṣèbí ẹni ẹ̀yìn lẹ́ kọ́ mi lẹ́ẹ̀kìtì sísọ.
Mọ̀mọ́, ṣé tẹ́ ẹ̀ sọ ń bọ̀, ṣé tẹ́ ẹ̀ sọ látàárọ̀ nìyẹn?
Rárá, ẹlẹ́yin lẹ́ kọ́ mi lẹ́ẹ̀kìtì sísọ.
Àwa ni.
Àwa ni.
Mo ní tí n bá sọ ìjìnlẹ̀ Èkìtì, mo lẹ́ẹ̀ lè gbọ́. Ọ̀pọ̀lọ́ báyìí.
Ǹjẹ́ aláǹjọ pọ̀lọ́?
Nǹkan tí mo sọ báyìí, mo ní ẹnu òpùrọ́ ò kì í ṣẹ̀jẹ̀ ni mo sọ.
Àwa náà gbọ́, àwọn ìfẹ́ sọ ní wíkẹ̀ndì ní.
Ó tọ́ ni, ẹ kúkú ti sọ lẹ́ẹ̀kan ní tèèyàn bá ti ń kọ ebè, ẹ lákàtà ara ẹ̀ ló máa ń kọ ebè, ẹ gbọ́dọ̀ dìfẹ́ǹdì ara yín.
Ẹ wo, Tẹ́ ẹ bá fẹ́ sọ Èkìtì sí wa, ẹjọ́ máa jẹ́ àárín ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Monday to Friday.
Bẹ́ẹ̀ ni, bíjọ́ Tuesday.
Tẹ́ bá ti ń dùn sí mi, lèmi náà máa dùn sí mi. Ẹ̀yin lẹ kọ́ mi láàárọ̀ ìbá, ẹ̀yin àti tìjẹ́ ọ̀gá náà lẹ kọ́ mi, ẹlẹ́yin lẹ kọ́ mi lẹ́kìtì sọ pé mi gbé Èkìtì rárá.
Àwọn èèyàn ní mọ̀ pé wọ́n àbí Èkìtì tẹ́ ẹ̀ ń sọ yẹn gan, wọn ní mọ̀ pé àwọn àkọ́ yín.
Báwa la kọ́ yín tó yẹ kẹ́ dúpẹ́ lọ́wọ́ Aláàjì.
Àwa yìí sì fẹ́ gbéraga.
Mo wá fẹ́ kí gbogbo ilé mẹni tó ń kọ́ra wa nínú àwa méjì. Òun ni mo tún ṣe ju eléyìí tí mo jù sílẹ̀ láàárọ̀ yìí.
Ọ̀dà àmọ̀ retí yín Monday, àdúró yìí.
Ẹ kú ètò, gbogbo ilé, mo kí yín ò ti jẹ́ ọ̀gá náà.
Àwa nìyẹn ma.
Jẹ́ mo kí ẹ o, àti àyè bọ̀bọ̀ Aláàjì náà, mo kí yín o, gbogbo ilé, mo kí yín.
Àwa nìyẹn Yes ma.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ mú wálé ni, kò sẹ́ni tí ò kí, kò sẹ́ni tí ò ń dùn. Ẹni tí ò lálárí Mohbad gan-an, ẹni tí ò lálárí Mohbad, ìrònú ẹ̀ à ń rò ó pé àá báwo náà ṣe máa pààyàn bí eléyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, láì ń ṣe ẹran, láì ń ṣe olóńgbò, láì ń ṣe ajá, kán dẹ̀ pààyàn náà bí eléyìí just like that, ká má dẹ̀ rí justice fún láti yọjọ́ ẹ. Kíní yẹn gan ó jẹ́ ọgbọ́n ọgbẹ́ ọkàn fún oníkálukú kú. Bẹ́ẹ̀ ìṣètẹ́ tẹ́lẹ́ní bá ṣe tẹ́ní ẹ̀ ló ṣe máa sùn sí, ìṣe tó ní bẹ́ẹ̀dì bá ṣe tẹ́bẹ̀dì ẹ̀ ló ṣe máa sùn sí. Bàbá Mohbad tẹ́lẹ̀ tá à ń dó tẹ̀lé, tá a ṣèbí lóòótọ́ ló gbé justice ọmọ ẹ̀ dání, àmọ́ pé ṣe ló ó kàn máa dé áfíríkì tó máa yẹ gbogbo wa, tó máa yẹ wá sílẹ̀. Ṣùgbọ́n tó bá wù ú o, mo ti ó pẹ́ mo ti ń sọ̀rọ̀ yìí, a kàn ń pàrọwà sí ni pé kó lọ sí ọmọ òkú tó kú ti kú. Nǹkan kan tó lọ ń nìdí lára èèyàn òun ni ẹ̀mí. Ọjọ́ téèyàn bá dẹ̀ ti ṣe hìí pé bí mo ṣe wáyé o, mo tún ti padà o, ẹ̀mí ti padà síbi tó ti wá. Erùpẹ̀ ilẹ̀ lélẹ́yìí tó kù, tó bá wù ú kó máa fòkú ọmọ ẹ̀ ráre ńbẹ̀, tó bá wù ú kó máa fi body ọmọ ẹ̀ ráre nínú morgue ńbẹ̀. Nǹkan tó bá dẹ̀ fẹ́ rí lẹ́yìn ẹ̀ àmọ́ ẹ̀ bóyá DNA test ẹ̀ tó dẹ̀ sì fẹ́ ṣe, òun ló tún dúró dè kó gbọ́ result kó tó di pé ó lọ sí òkú yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé òun ló ń dúró dè ẹ̀, DNA test ló ń dúró dè, kó tètè gbé ìgbésẹ̀, torí ó kù díẹ̀ báyìí kó pọ́dún 2, kí bàbá Mohbad kó tètè gbé ìgbésẹ̀ àti lọ ṣe DNA test yẹn, bí nǹkan tí mo sọ lánàá, kó dẹ̀ fúnra ẹ̀ tù sí, kó má jẹ́ kàbúrò ẹ̀ mú ìwá tù sí dókítà fún, torí ọ̀nà kíní kejì tí àbúrò ẹ̀ Máyọ̀ wá tó bá gbà nísìn, òfò ọjọ́ kejì ọjà ló bá débẹ̀. Àbúrò ẹ̀ Máyọ̀ wá, òun ló sùn sí àgbákò lọ́ọ̀yà ilé tán bá pàdé ní London, òun ló sùn sí ẹ fún. Àgbákò dókítà náà tó tún lọ ṣe toxicology eléyìí tán ṣe tó tún mọ̀fọ́ bọ̀, òun náà ló sùn sí ẹ fún. Kó tètè yá shine your face ẹ̀ báyìí, kó shine your eyes ẹ̀, kó fúnra ẹ̀ mú dókítà. Bàbá tẹ̀dẹ̀ sọ pé ẹ lẹ fọ́tò Mohbad mọ́lé, àìlẹ fọ́tò Mohbad mọ́lé gan, ọgbẹ́ inú ló jẹ́ fún everybody. Tó bá jẹ́ ọgbẹ́ inú fún wa, gbogbo wa àní dúró wámwám gbà fẹ́ mọ̀kú tó pa Mohbad. Bàbá ẹgbẹ́ ẹ̀dá ọkàn yín le. Olúwa ò lè fa, kò lè fa ru ẹlẹ́rù kó gbẹ́rù ẹlẹ́rù lérí kó wá fi tiẹ̀ fa báàgì. Ẹjọ́, torí Ọlọ́run, gbogbo wa náà ló ń dùn. Àwọn family ọlọ́mọ náà dẹ̀ ń ṣòṣì kiri yìí. Tó bá jẹ́ pé bí bàbá Mohbad ṣe gbé dání lákọ́kọ́ ni, tó ní kí gbogbo èèyàn bá wá justice fún ọmọ òun, tó gbé dání bẹ́ẹ̀ ni, àbá ti mọ ibi tá a bá bára bá ọ̀rọ̀ justice for Mohbad dé nìsín. Wọn jẹ́ kó lórí, wọn jẹ́ kó ní ìdí, wọn jẹ́ kó ní ìtumọ̀. Ṣùgbọ́n a mọ̀ pé gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà, Ọlọ́run ọba ló ní déédéé. Àwa èèyàn láàmú bí tọ̀rọ̀ justice for Mohbad máa forí tì sí báyìí, Ọlọ́run ti mọ̀. Kẹ́kàn tẹ̀ jẹ́ kó ní kálukú wa ká fara wa balẹ̀, ká gbójú sókè sí Ọlọ́run ọba. So ó jẹ́ tèmi tí mo fẹ́ dá sí.
Ẹ ṣeun o, mọ̀mọ́ jẹ́ ń wí tèmi tí wọ́n tún ti wí tiwọn lénìí.
Bẹ́ẹ̀ni.
Ilé ní o.
Ẹ ṣeun gbọ̀n Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀.
Ẹ ṣé o, èmi.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó Tún síyá o, ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
A kí Mrs. Adébùkọ́lá káàbọ̀ láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n ní àkíyà Èkìtì pẹ̀lú Èkìtì tí wọ́n ń sọ, àmọ́ síbẹ̀síbẹ̀ Mrs.
Àwa là ń kọ́ wọn.
Ramot Adépéjú Táíwò náà ti wọlé. Síbẹ̀síbẹ̀, àwa làwa sì ń kọ́ Èkìtì lẹ́kìtì o.
Bẹ́ẹ̀ àwa là ń kọ́ wọn lẹ́kìtì.
Ẹ bá kàn ní pé wọ́n sọ nǹkan tí a bá ti gbọ́, kẹ́ ẹ gbà pé bóyá weekend tó bọ́ sí ni.
Bẹ́ẹ̀ ni.
Èdè tí Èkìtì bá sọ ń jọ Monday
Àbọ̀jọ́ Tuesday.
yóò ṣe ju àbọ̀jọ́ Tuesday, kọ́sà ti mọ́ ju Friday lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé gbogbo yín gan ẹ máa rò pé, ah, báwo la ṣe wá gbọ́ Èkìtì tó báyìí tó ọ̀rọ̀ ní Èkìtì sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni pọ̀pọ̀lọpọ̀ èèyàn gan sọ débi pé wọ́n lókùú tó bá ti kú, ó ti sinmi.
Bẹ́ẹ̀ ni, pé ẹ̀mí.
Pé ẹ̀mí ti kúkú bọ́, ẹ̀mí náà dẹ̀ ní kókó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní tẹ̀mí bá dẹ̀ ti bọ́, ó ti bọ́ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Pé so olúwa rẹ̀ gbọ́dọ̀ gbà pé tọ́lọ́run ni ó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn èèyàn kan sì tún sọ pé àníṣe kan filẹ̀ kan fi bò láṣìírí. Lóòótọ́ ni pé ó lójú abi, ó ní ojú abiyamọ tó lè gbà á pé kí ọmọ wà ní ipò tó wà yẹn, káwọn máa sùn sínú ilé, kó wọn máa sùn sí mọ́ṣúárì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ ìgbà tó ti di pé gbogbo àwọn test tí wọ́n ń ṣe F9 ní kò mú result gidi wá.
Kò mú kò mú result gidi jáde.
Wọ́n á ti rò pé ṣé kò ń ṣe pé kó máa gbà fọlọ́n báyìí.
Àbí.
Kápẹ́ èèyàn náà ló pa á, tẹ́ ẹ̀ dẹ̀ mọ́ ẹni tó pa, torí tí ẹ̀sùn tó fi ń kan bàbá ń gbà yẹn ni pé wọ́n á ní bàbá fúnra wọn, wọ́n á ní wọ́n mọ ikú tó pa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, ẹni kí ló dé tí wọ́n arrest gbogbo àwọn tó wà pẹ̀lú ẹ̀ ní ilé.
Bẹ́ẹ̀ ni ó tó bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹni wáyé tí wọ́n arrest gbogbo àwọn tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So tó bá wá jẹ́ pé ẹni tó pa náà mọ̀ pé bàbá rẹ̀ dẹ̀ mọ̀ pé òun pa, àtẹni tó pa àti bàbá tó mọ̀, tí bàbá ò bá dẹ̀ mọ̀, ẹ̀rí ọkàn ó máa já oníkálukú lọ́kàn jẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Kókó tó wà bẹ́ẹ̀ ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ arúgbó àtẹni tí ò tí ì darúgbó, ẹ má fi ìrònú ikú Mohbad ṣera yín léṣe.
Mohbad. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ní Yékìtì sọ lẹ́ẹ̀kan yẹn.
Wọ́n ní kí bàbá lọ sí fọ́tò.
Àpẹẹrẹ Wọ́n ní kàn sí fọ́tò kan wá nǹkan jẹ, kí bàbá ó jẹ ata.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
Hello, Hello, Alhaji.
Ẹ ló mẹ́ka wọ̀ sórí ètò mà. Yes ma.
Ẹ káàsán, Alhaji, akú ìdí of Ghana, mo kí yín, ẹ kú iṣẹ́ o.
Àwa
Ẹ má bínú gbá kọ́ọ̀lù yín, Ìyá Èkìtì ni wọ́n bá wa fà lọ́wọ́ torí a máa ń kọ́ Ìyá Èkìtì lẹ́kìtì.
Ìyá Èkìtì wa lọ kékìtì ń bò mí.
Ìyá Èkìtì wa ń sọ fáwa pé kì í sàrà nǹkan àwọn ọmọ ní à ẹ fẹ́ fojú olóore gúngi ni.
Báwo lẹ̀yin náà ṣe fẹ́ fẹ́lédè méjì ẹ̀ jẹ́ ká sọ tòótọ́?
Agbélu wọn rí.
Ẹ̀yin Èkìtì lèmi wà.
Ah, ọparí ọparí, ẹ rí i pé ìyá
Ẹ mọ̀ ìyá òṣọ́jọ́ sọ lọ.
Ẹ rí i pé ìyálọ́jà ti gbèjà Ìyá Èkìtì.
Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀.
Ẹ bá gbé bẹ́ẹ̀, ẹ̀yin wọn lèmi wà, ẹ lè mèdè ju elédè abínibí lọ.
Ọparí.
Ẹ̀yin máa yá.
Àti dákẹ́, àti dákẹ́. Ẹ ṣe mọ̀.
Ẹ lẹ́sà.
Ẹ bá wa dá sí mọ̀.
Ẹ wo nǹkan tèmi tiẹ̀ kọ́ àná, mi ráyè wọlé ní àná yẹn. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ mí ní sẹ́mo gbogbo èèyàn ti sọ̀rọ̀, kò sí pé ìṣùgbọ́n ẹni tèmi kọ́ tiẹ̀ fẹ́ sọ tí mo mọ̀ pé àwọn èèyàn sọ ní pé bàbá Mohbad, ṣé bí wọ́n láwọn ti famous, àwọn ti ní fame, gbogbo ohun tó dẹ̀ ń wá pẹ̀lú fame náà ni pé káwọn èèyàn máa sọ ohun tí ẹ̀ sọ àti ohun tẹ́ sọ àti ohun tó rí bẹ́ẹ̀ àti ohun tí ò rí bẹ́ẹ̀. So kọ́ ready láti sue ọ̀pọ̀lọpọ̀ ènìyàn o. Ṣùgbọ́n èmi ìbá ní ẹnẹ́jì yẹn gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe sọ náà lóòótọ́, nígbà náà fi ní àwọn ń dáwọn èèyàn lóhùn yẹn, kọ́ channel ẹ̀ sí wọ́n ṣe máa wá justice ọmọ yìí. Tó bá dẹ̀ mọ̀ pé àwọn ti move on, ilẹ̀ náà sọ pé oore òkú, kán fi ilẹ̀ kán fi bo ọmọ yìí ní àṣírí. So kán mọ̀ pé àwọn ti move on o, ṣó ti yé yín? Kán fi ilẹ̀ kán fi bo ọmọ yẹn ní àṣírí. Dẹ́ fún bàbá tí wọ́n ní àwọn tó ń
Tí wọ́n tó fọ́tò àtàlà síbẹ̀.
Ó normal because bàbá yẹn, gbogbo fọ́tò àwa gan tá à tó fọ́tò ẹ̀ sílé, takàn ní interest ẹ̀ tá à ń dá sí i, ó ní bó ṣe máa ń ṣèyàn. So bàbá, lóòótọ́ mo gbọ́ nǹkan tó bá sọ, bóyá fọ́tò yẹn lóòótọ́, bóyá tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè kó gbogbo ẹ̀ kúrò, bóyá kẹ́kọ̀ọ́ tiẹ̀ reduce ẹ̀, tẹ́ bá reduce ẹ̀, tó ti yé yín, Ìyẹn náà tún máa help ọ́ kẹ́kọ̀ọ́ tí ẹ gbé fọ́tò yẹn kò kẹ́ wá try láti máa gbé kúrò lára díẹ̀ díẹ̀ díẹ̀. Gbogbo wa la rí àwọn tó ní ọmọ yìí, a rí irú lifestyle tó ń gbé, a rí bọ́n ṣe ń move on pẹ̀lú life wọn. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ara abiyamọ náà ló ń ta everybody pé ah ah, kí irú nǹkan báyìí lè ṣẹlẹ̀, ká lè fi bí ọdún 2 ká máa fi wá. So irú tí autopsy yẹn lóòótọ́ lójú tèmi ní èrò pé kankan lè ti Nazareth ẹ̀ jáde mọ́ o. Wọ́n ti ṣe private, wọ́n ti ṣe private, wọ́n dẹ̀ ti ṣe ti ìjọba. So tó bá ju abẹ̀rẹ̀ bí ìyá Mohbad náà dẹ̀ ti sọ rí nínú voice note ẹ̀kan tá a gbọ́ wípé tó bá ń ṣe autopsy yẹn, wọn ò lè rí nǹkan kan. Ó ti sọ rí mímọ́ tó lè get voice note yẹn, inú voice note láti gbọ́. So ó ti sọ rí pé wọn ò lè rí nǹkan kan lórí autopsy yẹn. So gbogbo wọn ló mọ nǹkan tó ṣẹlẹ̀.
Pé ìyá Mohbad náà fúnra wọn ti sọ láìmọye ìgbà.
Ìyá Mohbad ti sọ rí. Àwọn kan tó bá wà lórí ètò náà, wọ́n lè testify sí nǹkan tí mo tí mo sọ.
Ṣé ẹgẹ́ nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
So ìgbà tí ìyá ti sọ.
Rí pé tán ó ti sọ rí. A máa rẹ́ni tó máa confirm tí mo sọ yìí náà tó bá pè wọlé.
A máa rẹ tó máa rántí.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bẹ́ẹ̀ni.
Ní tó máa rántí audio yẹn, òun náà ti sọ pé wọn lè rí nǹkan kan. Tó ti yé yín dẹ́ tẹ́ bá tún wá rí the last autopsy.
Kí la wá ń kí la wá ń sọ?
La wá ń dúró fún.
Bí Santitu náà ṣe sọ̀rọ̀, wọ́n ṣe sọ̀rọ̀, wọ́n bí Santitu náà ṣe sọ wípé like it's like bí pé àwọn náà ti admit pé but hope is not lost, pé bí autopsy nìkan kọ́, pé we should be looking at the direction of àwọn tó wà nínú ilé. Sóyè yìí, nǹkan tí bí Santitu ṣe sọ̀rọ̀ ń jọ́ sí nìyẹn pé ok, that is to say, tí ò bá sí ọ̀nà tí wọ́n sọ bẹ́ẹ̀ o, but tàbá fẹ́ wò ó ní bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn in conclusion ní pé ok, kò sí ọ̀nà níbi autopsy mọ́, we should be looking at àwọn tó wá wà nínú ilé. Ṣé ó yẹ yìí? Àwọn náà 100% wọn sọ wípé kò sí ọ̀nà mọ́ ń bẹ̀, ṣùgbọ́n olóye náà ni ọ̀rọ̀ ń bá wí. Ṣé ẹ ti get mi? So tí ìyá ọmọdé ti sọ pé wọ́n lè rí nǹkan kan, bàbá ṣe autopsy jù bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n lè rí nǹkan kan, ó sì ìyá Mohbad ló sọ. So kí ni àwa ń sọ? So tí bàbá lèmi rí bá pé bàbá, ẹ jọ, ẹ ṣe therapy, kẹdẹ gbé àwọn fọ́tò yẹn náà bó tó bá yẹ pé ọmọ bíbí inú yàn gan, Ọlọ́run ò ní jẹ́ ká rí kú ọmọ.
Àmì o.
Tó bá yẹ pé tó close mọ́yàn, tí fọ́tò yẹn bá ń wà, tí ọba ṣe ìràn bíi tó ń kò sí ẹni yẹn ò lè gbàgbé, kò lè gbàgbé, because memories ni fọ́tò wà fún. Memories òun ni fọ́tò máa ń wà.
Òun ló wà fún.
So tí ọba ti wá, tí ọba dẹ̀ ti ń rí fọ́tò yẹn, ìrántí yẹn máa máa wá ni. So the first step tí daddy lè gbé sí ni pé irú àwọn fọ́tò yẹn, then kọ́ wá ṣe therapy, kọ́ try láti máa relieve ara wọn, kọ́ wá wò, kọ́ wá conclude yìí pé ṣe bí bàbá ọmọ rèé, bàbá ọmọ ti move on pẹ̀lú life ẹ̀ náà, ìyá ọmọ rèé, ìyá ọmọ ti ń jó káàkiri. So kí la wá ń sọ? So ìyẹn ni màá sọ fún bàbá. Ó sọ dẹ̀ ní tí wọ́n tún sọ pé ok, tó bá yẹ pé bàbá Mohbad mọ̀ pé ẹ̀ ń gbọ́ program yìí o, àwa QH Radio àkọ́tí ẹ̀ ń bẹ́ pé bàbá, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Ṣé bí wọ́n ṣe máa máa wò òótọ́, ẹ̀mí ti kúrò ní ara ọmọ yẹn lóòótọ́, kò ń ṣe pé ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ń ṣe ohun tó dáa náà kí òkú máa jẹrà tó dẹ̀ pé kinní wà, kò ń ṣe òkú tó yẹ pé ó kú, wọn ò rí, wọn ò rí, ó yẹ kú sójú títì, ó kú sí desert, wọn ò rí, ìyẹn yàtọ̀. Bẹ̀tẹ̀ òkú téèyàn mọ̀ pé ó wà níbì kan báyìí, condition tó dẹ̀ wà kò dáa. Ṣé ẹ get mi? Kò wá yẹ kéèyàn lajúlẹ̀ kí ara ẹ̀ kàn máa decay, kó máa so ẹ̀tọ́ bá sí yẹn, wọ́n tún fi bò láṣìírí because àmọ́ mi, èmi ò sọ pé kíní o, ṣùgbọ́n lọ́nà autopsy sí yìí, ó lágbára díẹ̀ o láti pé ok, autopsy nǹkan.
Lágbára.
Then àwọn náà, mo fi gbogbo ẹnu sọ wípé gbogbo ìdílé ẹ̀ yẹn, wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn.
Pé ẹ̀yin náà padà ronú débẹ̀.
Mo fi gbogbo ẹnu sọ. Wọ́n mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Àyídà wọ́n ti wá jẹ́wọ́ fún wọn o, Ọ̀ wọ́n rí Ọ̀ ẹni tó wọ́n rí fúnra ara ọ̀ ẹni tó wá wà bẹ́ẹ̀ o, tó wá sọ fún wọn pé "Ah, báyìí ni o, ṣùgbọ́n báyìí wá ní ká ṣe ṣe o, bóyá agreement ò wọ̀ mọ́, bóyá bákan o, bóyá bákan o, mi ì mọ̀ o, kọ́lọ́hún kó dáríjì gbogbo wa."
Fúnra wọn o.
Ṣùgbọ́n wọ́n ti mọ ìdí kan tó wá wà bẹ́ẹ̀ yẹn àti wá come out nísìn láti sọ pé bàbá tí wọ́n bá ń sọ yìí pé ká má tẹ̀, tí wọ́n bá ti tẹ́ kó má kú ló kù o.
Bẹ́ẹ̀ ni o.
Ok, báyìí ni gbogbo nǹkan ṣe rí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ gbogbo àgbáyé, mo ti gbà fọlọ́run. Ẹ bá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ yẹn gan, àwọn ayé máa pariwo ọ̀sẹ̀ kan, oníkálukú máa dákẹ́ ni, because ẹ ti move on pẹ̀lú life yín. Then ọmọ yẹn náà bó kàn ṣe wà bẹ́ẹ̀, so tó bá sí ní ò ní kí ìdájọ́ ìdúró, because àìmásí yẹn ni pé wọ́n fẹ́ mú sample ààrẹ láti fi ṣe autopsy. Autopsy tí wọ́n dẹ̀ ṣe é sì àárí result ń bẹ̀.
Àti kìíní àti kejì.
Àárí result ń bẹ̀, so ohun tó fi delay body nìyẹn pé òkè tán bá ti sí, wọn ò ní rí sample tí wọ́n fẹ́ lò mọ́. So ibi tí ẹgbẹ́ tí mi ń sìn pé ohun tó fi ń delay body yẹn náà nìyẹn pé òkè body ẹ̀ náà máa mú láti fi ṣe sample.
Ó yé wa, ó yé wa.
Nígbà tí ìyá ọmọdé ti ní ẹ bá máa wá ṣe ní ìgbà ìgbà, ẹ lè rí nǹkan kan. So kí ló dẹ̀ ń dí so kán máa ń sọ pé ilẹ̀ lórí òkú ó ti kú nìyẹn, kọ́ wá bò kọ́ fẹ́rú padà pé kó ṣe tiẹ̀ padà. So ṣùgbọ́n wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni o, wọn ò ṣe bẹ́ẹ̀ ni o, tí ìdájọ́ Ọlọ́run máa gbọ́ tó bá dé. Ṣé ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ gan, nítorí pé ọmọ yẹn ò ìwọlẹ̀ padà ni, àti Wùnmí o, àti Wùnmí o, àti gbogbo everybody o, kò ń ṣèpè nígbà tí gbogbo nǹkan bá die down tán, ṣó ti yé yín?
Ó yé wa.
Ẹlòmíì kò ní oorun sùn, ìtò ìmáa ya wèrè máa wà ń bẹ̀, kì í ṣe èpè.
Bẹ́ẹ̀ ni.
Torí mi ò kì í ṣépè, àbẹ̀ ń ṣépè lórí group yìí, ṣùgbọ́n ẹlòmíì tó kàn máa já síta báyìí tí wọn ò ní mọ̀, because gbogbo interaction, gbogbo relationship táwọn àti Mohbad ti ní, tó bá ń wá sí ẹ̀, tó bá ń recap ẹ̀, then irú àwọn òbí ẹ̀yìn náà ṣe mọ̀ ń sìn náà, bàbá ìyá ó yìí lè máa ṣe wọ́n bíi pé ẹ̀ àbí ó wà bí kan ni bó ṣe wà ń bẹ̀ yẹn, pé bóyá ó yìí lè come back to life, bóyá ó yìí lè rí, bóyá nǹkan ṣe bó sì ṣe máa rí nìyẹn. Ṣùgbọ́n tó bá wá di pé finally wọ́n ti sí, gbogbo nǹkan ti wá die down, ìgbà yẹn lẹ máa rí. Ṣó ti yé yín? Fún bàbá mi ìṣépè fún yín o, ṣùgbọ́n òtútù kan sì máa ṣe ẹ̀yin náà tó yẹ pé Ọlọ́run á lọ́rẹ̀ mi. Ṣó ti yé yín? Torí èmi ò kì í ṣe bó ìjẹ́ ṣépè, ṣùgbọ́n tó bá wọlẹ̀, ẹ̀yin náà get ready. Ṣé ẹ get ẹ̀? Kì í ṣépè, but reality of life ni. But kò ní gbẹ̀mí ní o, àsìkò oníkálukú ló máa lọ, torí èmi náà gbàdúrà kí gbogbo wa ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ṣùgbọ́n that is the reality of life.
Àmín, àmín.
Bó ṣe ń rí sí, it's like ó ìwà ń bì kan, ó máa padà, kò ní padà. Òun ni gbogbo oníkálukú ṣe ń ṣe, because bàbá ẹ sóbà tó o, èmi sọ o, ẹ sóbà tó pé eyín ẹ sóbà tó, ẹ wá pé à ọmọ yìí ti ẹ̀ kú, pé à èèyàn sóbà, wọ́n rí ní ara àyàn pé tó tẹ́ bá fẹ́ ṣe yẹn ni, ẹ kúkú jẹ́ kí wọ́n sin ọmọ yẹn, òun náà wọ́n ti sin. So focus wa máa wá wà ní ibì kan pé ok, ìdájọ́ la dẹ̀ ń retí.
Ọlọ́run la ní.
So that àtúnníṣe máa ronú pé ọmọ kan wà ní mọ́ṣúárì mọ́.
Because báwo èèyàn ṣe ń sọ
A máa sọ pé ìdájọ́ Ọlọ́run la ní.
Wọ́n ṣe ń sọ lóòótọ́, èmi náà trust morgue Nàìjíríà, èmi náà trust ẹ̀, because iná kò ń ṣe ibi tí iná kò dẹ́ ń ṣe private. Àwọn kinní kan wà ní gbogbo ọ̀nà bíi àwọn private kinní yẹn, 24 hours ní iná ò ń ṣẹ́jú, wọ́n sanwó ẹ̀ ní. Ṣó ti yé yín? But mi ì rò pé irú facility yẹn ó wà níbi tí Mohbad wà.
Níbi tí wọ́n gbé sí yẹn.
Tí generator bá, tí iná bá lọ, wọ́n á tan generator. Rí middle ẹ̀ ibẹ̀, the interval tó fi ń change from NEPA to generator yẹn, body ò rí bẹ́ẹ̀. Ẹ wo àwọn ẹran ẹja téèyàn bá gbé sílẹ̀ náà, tó bá gbé jáde nínú freezer, tó kàn gbé sílẹ̀, ó máa yọ fúnra rẹ̀. So ẹ wo, wọ́n máa ń sọ̀rọ̀ pé tó bá gbé nǹkan jáde nínú fridge, má gbé, tó bá ti dissolve, má tún gbé padà mọ́, kó ṣe é ni. Ṣé ẹ wá wo period yẹn, wọ́n á rí i pé ara yìí tó ti ṣe báyìí, ó máa tó ti ń rún, ó ti ṣe bákan, wọ́n tún tanná.
So gbogbo àwọn kinní yẹn kò dáa, kò ń ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ máa sọ. So bàbá, àwa kàn ń sọ ni o, àbú yín o, àdẹ̀ṣépè fún yín, ṣùgbọ́n ẹ tó bá kú ẹ̀yin nìkan, bàbá, ẹ wá ojú Ọlọ́run, kẹ̀dẹ̀ tún kẹ ronú jinlẹ̀ pé òkè, kí ni mo tiẹ̀ fẹ́? What do you want? Ṣé bí mo gbọ́ pọ́n tiẹ̀ náà invite wọn sí Àbújá ńgbà kó wọ́n fẹ́ béèrè, wọ́n béèrè pé kí náà fẹ́, àmọ́ outcome yẹn.
Àmọ́ bóyá lóòótọ́.
Ọ̀nà invite wọn, ọ̀nà invite wọn. So kò jẹ́ bí tèmi ṣe ti bàbá yẹn, mo dẹ̀ sọ ti Mohbad náà pé daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọlọ́mọ ẹ̀ka rẹ̀ ro ẹlẹ́rù kàfà tiwa dání. Kò ń ṣẹ̀yìn nìkan, gbogbo èèyàn ló ń ṣe for the past 2 years báyìí, èèyàn ò gẹ̀ẹ́ta rẹ̀ ni.
Ẹ ṣeun.
Ok, ẹ ṣé gan sàmú dúpẹ́, ó dàbọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣe mọ́mì.
Ẹ ṣé mà.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fà kíkì o.
Ẹ rí i pé èrò ọkàn táwọn èèyàn mú wá yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Nkálukú dẹ̀ mú wá bó ṣe wà lọ́kàn wọn.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé ká fún ẹnìkan sí méjì ní àǹfààní sí i. Láti jẹ́ kí hello.
Ẹ kú ètò.
Ah, Mama Sam ti wọlé.
Bẹ́ẹ̀ni, Sam QH Radio.
Secretary General ti wọlé.
Bẹ́ẹ̀ni, ìyá olóyè tuntun.
Mo lérò pé àwọn èèyàn ò ní sọ pé a ti ń praise wọn jù báyìí.
Ìyá olóyè tuntun.
Ṣé ń gbà yọ olóyè tuntun wá wọlé ṣàwà ní sọ̀rọ̀?
Àṣà wa, ìṣe wa ni ó ti má wà lára.
Ẹ wò mọ̀, ayé kò tọ́ fẹ̀sùn kàn yín, gbangba ló sì ti sọ. Wọ́n ní àwọn gbé oyè lẹ̀ fún mọ̀mọ́, àwọn ronú fún oyè sánù, wọ́n lẹ̀ fowó oyè ránṣẹ́ o, láyé kò tó bá yarí.
Wọ́n sì sọ pé àfọbàjẹ́ làwọn báyìí.
Ẹni kan èmi náà ti ń ronú sí i, mi mọ bí ti fi ka ní kàn fi àjọyọ̀ yẹn sí ni. Kò tẹ́ni kàn má wọrí.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Àtẹ̀yìn àti Jídé Babs àti Ayékòótọ́ àti Ayékòótọ́ àti Tìjé.
Àti Tìjé àti gbogbo èèyàn.
Mo kí everybody.
Àwa nìyẹn
Yes ma.
Ẹ má wọrí, tẹ bá ti ṣàpérò kẹjẹ kí n gbọ́.
mà.
Káyé kò tọ́ má bínú o, kì í ṣàfojúdi o, mo tọrọ àforíjì o.
Ah. Ahan. Àwọn tiẹ̀ ti di àwọn tiẹ̀ ti di Mr. Báyìí tó rán ní ká mọ̀ pé àwọn aráyé kò tó nìkan mọ́.
Mr. Ayé kò tọ́ àti àfọbàjẹ́.
Ẹ ṣe mà.
Ẹ ṣé Aláàjì, mo kí gbogbo ilé o. Mo dẹ̀ tún kọ́kọ́ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ọgbọ́n ìmọ̀ àtòyé tọ́lọ́run fún yín, àti pé Ọlọ́run sọ pé tó bá rẹra ẹ̀ sílẹ̀ la ó gbéga. Bẹ́ẹ̀ ṣe rẹra yín sílẹ̀ tẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo àwọn ilé ìdílé aláyọ̀ àtàwọn tó wà ní QH Radio àtàwọn tó ń wá sọ́dọ̀ wa tó ń gbọ́ wa, wípé ẹnikẹ́ni tí a bá ti ṣẹ̀ kán jọ kán fọwọ́ wọ́nú, ṣó ti yé wa?
Bẹ́ẹ̀ni.
Because kò sí nǹkan tó dàbí ìrẹ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé wa? Ẹlòmíì tí a kì í gbúròó ẹ̀, mo ti sọ nígbà kan láìmọye ìgbà pé tá a bá gbúròó yín, you are on our mind. Kì í ṣe tàfojúdi, kì í ṣe tàìbìkítà. Àtún wá fi èmi náà tún wá darapọ̀ mọ́ Aláàjì àti gbogbo ẹbí aláyọ̀ ní QH Radio pé gbogbo àwọn tí wọ́n ń bínú fún ìdí kan tàbí fún ìdí míì, ohunkóhun tí ò bá lè jẹ́, wọn ní kò sí bá ṣe máa rìn torí òní mì. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́wọ́nú, ẹ má bínú. Ẹ̀yin tá a gbúròó yín, ẹnjìníà, màmá ní UK, everybody, àtàwọn tá a lè dárúkọ àtàwọn tá a lè dárúkọ, kán jọ kán fọwọ́wọ́nú, a fẹ́ gbúròó yín. Aláàjì, mo tún wá fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín, mi ò mọ̀ bóyá ó máa ṣeé ṣe. Mo mọ̀ pé lórí ẹbí wa báyìí, ó kì í ṣe nǹkan tó jẹ́ pé èèyàn kàn lè sọ pé bẹ́ẹ̀ ẹ̀yin náà lẹ lè ṣe é, but tá a bá wá rí i pé torí pé ọ̀nà yín pọ̀, tá a bá rí ẹni tí ẹ lè fi síbi welfare officer, ṣó ti ń yé yín?
Ok.
Tó jẹ́ pé a máa ní, but a máa béèrè lọ́wọ́ gbogbo àwọn ẹbí bóyá ẹ máa test, especially àwọn tá a mọ̀ wípé gbogbo ìgbà la máa ń gbúrò wọn, tó wá dàbí pé àgbúrò wọn mọ́, tán máa wà nídìí àkóso yẹn láti wá pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, ṣe understand?
Ok ma.
Because ẹ̀yin máa bí ẹ máa busy, ìgbà míì ó lè wà lórí ọkàn yín kí ẹ tún lálejò àbí kí nǹkan míì tún kọ́ mọ̀, so that ká lè béèrè àlàáfíà everybody. Mo mọ̀ pé kì í ṣe nǹkan tó easy o, ẹ̀ dẹ̀ lè máa wá everybody lọ one by one, but mo dúpẹ́ fún ìgbésẹ̀ tẹ́tí ẹ̀ gbé pé publicly anybody tí ó fi pé a.
Mo tiẹ̀ máa fẹ́ kí mọ́mì, mo máa fẹ́ kẹ́ ẹ forí ọ̀fẹ́ yẹn, orí ọ̀fẹ́ pé wà lórí ètò, kẹ́ ẹ bá wa fi sọ fáwọn èèyàn pé n tó dáa jù tá a bá ṣera wa kan jẹ́ ká máa sọ.
Torí àti mọ́ wáyàn lẹ́yọ kọ̀ọ̀kan kiri, ó lè má easy.
Bẹ́ẹ̀ni, ó nira.
Ọ̀nà tá a lè gbà sọ́nà ni ká sọ lórí ètò generally, kó ní kálukú dẹ̀ mú tiẹ̀ ń bẹ̀. Ṣe mọ̀, torí ẹ̀ la fi sọ. Ẹ rí pé ẹ tó ẹ tẹ́ tiẹ̀ mọ̀ pé ó ń bínú, ó ṣe é bẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé ẹ tiẹ̀ mọ̀ pé ó ń bínú. So kẹ́yìn náà tó bá a sọ fún wọn.
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́, abẹ́ gbogbo ẹbí aláyọ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ ṣe àforíjì. Ẹ kò sí bá ṣe máa wà tá à ní gúnra wa. À ń lórí ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, ẹ̀yin náà wò ó pé kìkú ṣe kankan nu wa ni àbí Mohbad. Mohbad ò ti ara wa já, ó kàn ti ara àwọn òbí ẹ̀ jáde ni. Àwa tá à ń jà fún Mohbad, àwa gangan la bí, because ó ṣe ni láàánú pé gbogbo nǹkan tá à ń rí, ó ń kan everybody lóminú. Òun ló dẹ̀ fẹ́ dàbí pé ó fẹ́ dá pé bóyá èmi ò gbọ́ tí ẹ̀ ò gbọ́ tèmi, àbí bí mo ṣe gbọ́rọ̀ kalẹ̀ bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kí n gbé kalẹ̀.
tó fẹ́ máa fa ìkùnsínú.
Tó fẹ́ máa fàkùn sínú, ṣe understand? So kì í dẹ̀ ń ṣe pé a wá sórí ètò láti wá máa sọ̀rọ̀ síra wa, àbí láti máa wá àléébù ara wa, àbí láti máa tako ara wa. Kò rí bẹ́ẹ̀ rárá. Rárá, bí amọ̀ ló ń ta everybody. Bó dẹ̀ ṣe hàn sí olúkálùkù lolúkálùkù fi ń gbọ́rọ̀ kalẹ̀. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tá a bá ṣẹra wa, ẹ jẹ́ ká sọ síta. Ṣó ti ń yé wa? So that àwa gan á lè ní relief, because there is a lot of things going on in the world now tó ń cause stress. Tí a bá dẹ̀ sọ síta kí ara ẹni tó máa bá wa dá sí ọ̀rọ̀ yẹn, ó máa máa build up sí wa lára ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká rógun high blood pressure àbí hypertension àbí stroke.
Àmín.
So ẹ jọ̀ọ́, gbogbo àwọn etí tó ń gbọ́ wa, èmi náà ti kún gbogbo àwọn tó ti sọ̀rọ̀, mo ti kún Aláàjì. Ṣó ti ń yé wa? Kò sẹ́nì kankan tí a kọ́ lórí platform yìí láti yájú sí ẹnikẹ́ni àbí láti sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìdá síra wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́ wọnú. Mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run, gbogbo nǹkan tí gbogbo wa gbé lọ́wọ́ kò ní díbàjẹ́.
Àmín o.
Agbára Ọlọ́run, gbogbo àkókò tá a dẹ̀ ń fi sílẹ̀, tá a fi ń wá àtúnṣe, tá a fi ń wá lọ síwájú, tá a dẹ̀ fi ń wá justice àti tẹ̀síwájú fún Nàìjíríà, Ọlọ́run á bá wa fi púpọ̀, á bá wa fi di lágbára Ọlọ́run. Àwọn ọmọ wọn ò ní ṣàgbákò àbúrò, àwa náà ò ní rìn lọ síbi táburú wà lágbára Ọlọ́run. So ẹ ṣé, mo dúpẹ́. So Aláàjì, ọ̀rọ̀ tí ẹ gbé wá nípa ti bàbá tán lálàá, báwọn èèyàn ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ gan ni ò lálàá tó jẹ́ pé tẹ́lòmíì bá jókòó báyìí, á dàbí pé Mohbad yọ sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ jẹ́ pé ṣẹ́ mọ̀ láì tiẹ̀ jẹ́ pé kéèyàn kàn tí ẹni tí ò tiẹ̀ bá wa bẹ̀rẹ̀ láti ibi tọ́rọ̀ Mohbad ti bẹ̀rẹ̀, tẹ́ bá sọ story Mohbad fún bíi pé èèyàn wo movie, á lè sọ nǹkan tó rí, á lè ní nǹkan tó máa sọ jáde lórí ẹ̀. So mo bí àwọn bàbá tí wọ́n sọ pé gbogbo ilé làwọn ti fi picture Mohbad kọ, táwọn ò dẹ̀ lè sùn, táwọn lálàá rí, á rí bẹ́ẹ̀. Ẹni tó bá jábí àmì òtítọ́, á rí bẹ́ẹ̀ fún Aláàjì. Àní nǹkan ọ̀sìn ohun tí ò lẹ́mìí ó ń sọnù, tó jẹ́ pé èèyàn ń tán pè ní treasure, nǹkan téèyàn tó jẹ́ pé wọ́n fúnyàn ní dùnú, wọ́n ń pè ní treasure. Kì í ṣe pé paper as money or as cash là ń sọ. Anything tó bá ti múnú ẹ̀dá dùn, ohun tó treasure ni. Ohun tó bá dẹ̀ múnú èèyàn dùn, èèyàn máa gbé jẹ, ó máa guide jealously ni.
Olúwa rẹ̀ ní fẹ́ kí nǹkan kan ṣe é.
Wọn ò ní fẹ́ kí nǹkan kan ṣe nǹkan tó dàbí pé àwọn fi sọ síta ní, and I'm sure wọ́n á ti gbé sára títí títí kó ṣẹ̀ tó di pé wọ́n wá sọ síta. So bó dẹ̀ ṣe ń ṣe wọ́n ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀. A ti rí nínú wa náà, nínú ẹbí aláyọ̀mí mọ̀kánú wa, àwọn màmá tó ń sọ̀rọ̀ pé àwọn ò lè sùn, àwọn ò mà lè wò.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Mohbad ò jẹ́ káwọn gbádùn.
Àti sọ́rí ńgbà kan báyìí lóòótọ́, àti sọ́rí.
Ah, tó jẹ́ pé wọ́n sunkún gan seriously, tó jẹ́ pé everybody go emotional ni. So kò lè ṣaláì má rí bẹ́ẹ̀, because ẹ̀jẹ̀ tó ń flow lára Mohbad náà lọ́lọ́run fi dá wa náà. But ó ìyanu, ìyàlẹ́nu ló jẹ́ pé àwọn òbí tó bí Mohbad, èmi ò rò pé bó ṣe rí lára àwa public tá à ń jà fún Mohbad ló ṣe rí lára wọn, torí tẹ́mi gan bá jókòó, mo máa ń wò pé báwo náà ṣe ń sùn náà ṣe ń jí, especially ìyá Mohbad. Báwo náà ṣe ń sùn, báwo ló ṣe ń jí?
Àwọn sùn tí wọn kò kò dáwọ́ dúró.
Àdúrà, báwo ló ṣe Báwo ló ṣe ń sùn ló ṣe ń jí? Ẹni tẹjọ́ ń sùn 24/7, tẹjọ́ ń ríra yín lójoojúmọ́, kí ló ṣe wá jẹ́ tí nǹkan rí báyìí tẹ̀lé wá kàn yín sọmọ yìí? Kó tiẹ̀ wá jẹ́ pé ó ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan, kí ló dé tẹ̀lé dìde fún tẹ̀dẹ̀ rí àwọn èèyàn lẹ́yìn yín? Alájẹ́, a lè parọ́ fúnra wa. Àwọn ìjọba, kí bàbá Mohbad kó má yà wọ́n lẹ́nu pé tó bá yẹ ìjọba, kó má di pé wọ́n máa gbé òkú wọn pé òkè kan gbé síta, ẹni tó bá mọ̀ wọ́n ló máa lọ ránṣẹ́ pè wọ́n.
Don't let it get to that extent. The public have tried. Ẹ̀yin náà ti gbìyànjú. Ó sún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ pé justice lẹ́ ń wá. Àwọn public náà tó dẹ̀ ṣe wà interested láti fight fún justice, wọn ò ló sú àwọn. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó ń rí ó ń domi tútù sí wọn lọ́kàn. Níṣe ni kẹ́ jẹ́ kí wọ́n gbé ọmọ yìí kán lọ daṣọ bò ó, kán filẹ̀ bò ó láṣìírí. Ìyẹn ò míì pé kán má fight. Ẹ wo gbogbo Aláàjì, mo fẹ́ bi yín léèrè béèrè kan. Ẹ wo case Afusa tẹ̀sán Ramoni kékeré yẹn. Ẹ wo case ọmọ màmá Bilikisu tó wà ní ti tabúlé Ẹ̀gbá.
Ramoni kékeré.
Ọmọ tó ń ṣiṣẹ́
Ok, ọmọ tí yahoo rẹ̀ kan pa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, boyfriend ẹ̀.
Yes. Ẹ wo bí wọ́n ṣe ṣe ẹlẹ́ran ara bíi tiwọn, bọ́n ṣe kun wọ́n ní bí ìgbà téèyàn ń kun ẹran.
Boyfriend ẹ̀. Ó tiẹ̀ nítorí tiẹ̀ máa ń wá ń fọ́ ni, ó tiẹ̀ wà ní ó tiẹ̀ tó kán ní wọ́n bá wọn tí wọ́n gbé ẹ̀jẹ̀ sínú ike.
Aláàjì.
Ìyẹn ló máa ń ba nǹkan jẹ́ jù.
I'm telling you.
Láì sẹ́mu.
Alhaji, èwo ló wà?
Láì sẹ́mu. Láì sẹ́mu.
Ah.
Exactly. Lẹ́yìn tẹ́ pa wọ́n tán, ẹ tún gba ẹ̀jẹ̀ lára wọn sínú ẹ̀jẹ̀ tó tún síbẹ̀.
Ah.
Àbí irú ilé ayé wo la wà yìí?
Nǹkan máa ń bẹ lábẹ́ sọ́mọ̀ yìí o.
Bẹ́ẹ̀ ni, ohun tí mo fẹ́ mú jáde ní, Aláàjì, ni pé ṣé irú ìpa àyà tó pa àwọn eléyìí, kọ́lọ́n kó foríjì wọn, kó rọ gbogbo àwọn òbí wọn nínú. Èwo ló yẹ kó dùn wájú? But ó dàbí pé Mohbad àkàndá ni báwọn èèyàn ti ṣe ń sọ. Ṣùgbọ́n lóun tó dá àwọn wọ̀nyí ló dá Mohbad. Kí ló jẹ́ pé ti Mohbad ṣálà ń sọ nípa ẹ̀ ní gbogbo ìgbà, tó dẹ̀ yẹ pé kì í ṣe pé Mohbad gbé owó fẹ́nìkan kan nu wa? Mo tún sọ àṣẹ tẹ́lẹ̀ pé gba ilẹ̀ máa mọ̀ ẹ́ pé ẹ lè pa gbogbo ẹbí òun tán. Báwọn kan bá sọ pé sọ àwọn kan á tún dìde.
Mohbad tó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò tiẹ̀ fẹ́ ẹsẹ̀ tó mọ̀ nígbà tó wà láyé gan.
Kí ló dé
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, Alájẹ, mi ò mọ̀, mi níparọ́. Ìgbà tó kú ni mo pé mò ń rí advert ẹ̀mí ìmọ̀ pé òun ló ń jẹ́ Mohbad. Mi ò ìjọ kan wọ́n a wà ní party, wọ́n kọ orin ẹ̀ tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní jó. Ìgbà tó kú ni mo mọ̀ pé ẹni tó ń pé òun ló kọrin yẹn. So ká tó wá sọ ẹ̀yin tí ẹ bí tẹ jáde lára ẹ̀, Aláàjì, nǹkan kan dẹ̀ tún ni ẹ jẹ́ ká wò báyìí. Tó bá jẹ́ pé wọ́n sọ pé yẹn àwọn èèyàn ti sọ̀rọ̀ pé wọ́n ti ṣe first autopsy, second autopsy, wọn ò rí nǹkan kan mú jáde ńbẹ̀. Ṣé then body tó ti ẹ jẹ́ ká wò báyìí, Aláàjì, nígbà tó ń gbé Mohbad tán pa á tán sí níjọ́ kejì, ẹ ti kọ́kọ́ wo gbogbo ọwọ́ tó ti wà lára ẹ̀ tí òun ṣe pé health practitioner làwọn people yìí tán gbé yọ̀ sí lára. Lẹ́yìn yẹn, wọ́n lọ sí níjọ́ kejì àbíjọ́ kẹta, on the 13. Lẹ́yìn on the 13 ló ṣẹ̀ wá exhume ẹ̀ nínú ilẹ̀. Aláàjì, kò sí bá ṣe àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa, body yẹn á ti máa decompose internally if not externally. Lẹ́yìn 9 days yẹn lẹ́sẹ̀ wá lọ gbé lọ sí mortuary, ìjọba gbé. Aláàjì, ẹ jẹ́ ká kọ́kọ́ wò láti bẹ̀rẹ̀. Let's do the analysis from that point. Ṣé bí wọ́n ṣe bí body ẹ̀ wọ́n ṣe exhume ẹ̀ yẹn after 9 days wọ́n fẹ́ pé bẹ́ẹ̀ ni body ẹ̀ ṣe máa rí ni, àbí nígbà tó kọ́kọ́ kú freshly, ṣé bẹ́ẹ̀ ló ṣe máa rí ni? Ká tó wá sọ pé for the past one year and 20 months, tó bá di September pọ́dún 2. So ká dẹ̀ tún wá consider circumstances ìlú tá a wà, pété èèyàn bá kú, àwọn tó ń lówó, tó ń lókìkí gan, tó bá kú, ó pẹ́ jù lóṣù kan, ó pẹ́ jù òun ní oṣù kan. Tá a bá wá rírú ẹ̀rí bóyá oṣù 3, àwọn tó jẹ́ pé wọ́n kú natural death nìyẹn. Ká tó wá sọ wípé ẹni tó jẹ́ pé ìjọba ló lọ gbé Tàdé mọ́ rule tá a wà pé kò sí 24/7 by power supply níbẹ̀. So kí la fẹ́ tún máa fi ọmọ ìjìyà fún? Kí ni nǹkan tó ń ṣe níbẹ̀ yẹn? Ṣé ó dìgbà tí ìjọba bá sọ pé àwọn fẹ́ sòkú ẹ̀ síta kẹsẹ̀ tó wá fẹ́ lọ gbé ni? It doesn't stop us from doing the rightful thing pé a fẹ́ jà fún, a fẹ́ wá justice fún. Then Alhaji, ẹ jẹ́ kí n tún fún yín ní another example. Ẹ jọ, àwọn tó jẹ́ pé òbí bí wọn, tí bàbá ọmọ tán bí tó ti kú, tọmọ yẹn ò gbọ́jú mọ́ bàbá ẹ̀, tọmọ yẹn wá dàgbà, tọrọ ẹ̀ di controversy pẹ̀lú tó rò pé òun ló bí òun kọ́ ló bí òun, tí wọ́n dẹ̀ ń get DNA done. Alhaji, a ṣe ṣèwádìí pé báwo náà ṣe ń ṣe ẹ bí mi lè rí. So does it mean pé ọmọ tó fẹ́ mọ òbí tó bí òun yẹn, ṣé wọn ní get DNA ni? Alhaji, yẹn tún wá wo ọgbọ́n kan tí mo tún rí nínú bíbá yìí. Tó bá jẹ́ wípé kì í ṣe pé planned work ní kinní, Alhaji, òun ló dàbí pé ó ń kún everybody lóminú. Why tí wọ́n mi máa sọ wípé òun lọ bímọ sílé alágbo? Number one, níbi tí ayé tó wà civilized tó, I mean, ká jókòó In a truthful sense, wọ́n ní right láti lọ síbi tó bá wù wọ́n, but níbi tí ayé gbé lajú dé, ṣé Mohbad ló máa ní kó lọ bímọ sílé alágbo? Ẹ mọ̀ pé gbogbo ìgbà tí Wùnmí tó wà nínú oyún, tó bá yẹ pé ó ń lọ fún antenatal, ń bo ló ti lọ ń ṣe antenatal? Ṣé lọ́dọ̀ ìyá alágbo olówó ọmọ yìí náà ni? Tó bá jẹ́ pé during the process ní pregnancy ẹ̀ tó ti ń lọ fún antenatal, Alájì, wọ́n ti ṣe DNA Liam. Ẹ lọ bí àwọn ìyá, àwọn abiyamọ. Tí èèyàn bá lóyún, tó bá ń lọ sí hospital kó tó bímọ, wọ́n ti mọ, wọ́n ti ṣe DNA, àwọn certain test kan, unless tó bá yẹ pé mo ní wọ́n ní wọ́n ń ṣerú ẹ̀ ní Nàìjíríà lókun. So ń bo là ń lọ tá àgbọ́kọ̀? Then wọ́n ò bá tiẹ̀ wá ṣe, kì í ṣe wípé wọ́n lè ṣe DNA fọmọ yẹn. Tí rọ́bà wa lọ lógún ọdún, òótọ́ ọ̀rọ̀ á bá a. Tọmọ ìbá dàgbà, wọ́n bá sọ pé Mohbad ló ní ọmọ yẹn, gbọ́n lọ ṣe DNA fúnra ẹ̀. Ṣé bí gbogbo ibi tí ìyá tó bá dàgbà, tó tójú bọ́, tó dẹ̀ ti gbọ́ gbogbo history, controversy tó wà lára lórí ọ̀rọ̀ bóun ṣe wáyé, ṣé rò pé kò ní lọ wá wọ̀rọ̀ kan fi ṣàdáni? Ṣé tó bá lọ sí, tó bá wà ní institution, tó bá dàgbà, ṣé ó fẹ́ máa tẹ̀lé káàkiri ni? Kò possible. Ó ní ọ̀hún Ọlọ́run, òtítọ́ ni òun Ọlọ́run, ìmọ́lẹ̀ dẹ̀ ni Ọlọ́run, òkùnkùn ò lè wà lẹ́gbẹ̀ẹ́ ìmọ́lẹ̀. So gbogbo nǹkan tó dàbí òkùnkùn yìí, Ọlọ́run máa tàn mọ́lẹ̀ sí i. Bó ṣe máa gbé wá ní òye àwọ̀ ẹ̀dá. And gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Aláàjì, coroner inquest tán lọ nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ẹni tó sọ̀rọ̀ kó tó di pé mo come online, Aláàjì, wọ́n sọ nǹkan kankan tí mo dẹ̀ testify sí pé Baba San Shitu, wọ́n sọ pé ok, ọ̀rọ̀ autopsy àti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ṣé this is the only option, route táwọn lè gbà? He said no, we have to look to àwọn tó jẹ́ pé àwọn witnesses tó wà ń bẹ̀. And lára àwọn witnesses yẹn, a máa wọ́n gbé ọmọ bàfọ́sùn. Aláàjì, ṣé gbà tó yẹ kán pe doctor àti driver wọ́n ṣẹ̀ṣẹ̀ pè wọ́n wá? Ìgbà tí coroner bẹ̀rẹ̀ tí wọ́n pè wọ́n, tí Wùnmí sọ pé yẹn hospital ọmọ ti kú, táwọn gan hospital tí ọmọ tí wọ́n sọ pé brought in dead ni, ẹsẹ̀kẹsẹ̀ náà jáde. Aláàjì, at that point tí hospital yẹn jáde, what are they waiting for? Kí ni coroner inquest, àwọn tó jẹ́ legal team gbà yẹn, kí ni nǹkan tó ń dúró dè tó ti swing into action pé kọ́ summon nu doctor yẹn, Perez àti Kurames? Kí ni nǹkan tó ń wò tó ṣe pé last time, last minute wọ́n ṣẹ̀ wá ń pe driver? Because ó bẹ́ẹ̀ pé wọ́n ti pè wọ́n ni, wọ́n recall gbogbo àwọn tó wà ń bẹ̀, even àwọn tó ti wá tiẹ̀ testify, ká gba àwọn tí wọ́n ti yọjú tó wá síta, wọ́n tún ti recall wọn pé ok, nǹkan tẹ́ sọ ó yàtọ̀ sí nǹkan tẹ́ni sọ. Àwọn tó dẹ̀ wà tó jẹ́ live witness náà ni, especially nǹkan tí doctor sọ, nǹkan tí driver yẹn sọ. But where are we going, Alhaji? A máa fi ẹ̀tẹ́lẹ̀, a máa palàpalàpà. Ìjọ wo la fẹ́ bọ́kọ̀? Ìlú tá a wà yìí is appalling. Ó dẹ̀ ń ṣèyàn láàánú pé kàkà ká máa lọ síwájú, ó dàbí pé tá bá tiẹ̀ wà lójú kan náà kò bá dáa, a tún padà sẹ́yìn ni. Gbogbo nǹkan tá à ń rí kò dùn mọ́ wa nù. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nídàálẹ̀ wọ́n fẹ́ wá ṣe rere ní Nàìjíríà.
Tó fẹ́ wálé, tọ́nà fẹ́ wálé.
Tó fẹ́ wálé, tó jẹ́ pé ìdálẹ̀ tó wà ó ti sún wọn. Bá tiẹ̀ ṣe ń sọ pé àtijẹ àti mu, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tó bá wálé, atẹ́gùn lé. Alájì, tí n bá jókòó ńgbà mí, á dàbí pé kí n wà nù village, àwọn ilé alámọ̀.
Tó jẹ́ pé atẹ́gùn oko máa ń wù yín gbà.
Ó máa tó jẹ́ pé tẹ bá rí bẹ́ẹ̀ gan lásán, láì tanná, láì ṣe anything, atẹ́gùn tó máa gbogbo àwọn greeny greeny thing tẹ máa rí, àwọn vegetables tẹ máa rí, àwọn nǹkan lóríṣiríṣi níbí báyìí. Àwọn èèyàn kan, wọ́n kàn lọ jókòó sínú igbó, wọ́n láwọn ń wo nature tá a dẹ̀ ní nílùú wa tá a value. So ń bo là ń lọ tá a bọ́
Ẹ mọ kẹrin lọ́nú oko.
Àwọn náà ti fẹ́ mọ yìí Aláàjì.
Bẹ́ẹ̀ni, atẹ́gùn yẹn kó máa fẹ́ sí yín lọ́tún, kó máa kẹ máa gbọ́.
Ó ti yé yín. Ànígbà mi ẹ kàn fẹ́ mọ, ẹ fẹ́ mọ, yóò wù yín kẹ́ mọ ráwọn ẹlẹ́dẹ̀.
Ẹ Aláàjì nìyẹn.
Tẹ bá wà bẹ̀ tó jẹ́ pé ó tí o tẹ bá rí i pé ẹlòmíì níbí báyìí tó jẹ́ pé ẹlòmíì àgbé èkúté dání báyìí, wọ́n ní aṣọ fún èkúté, rabbit, wọ́n dẹ̀ máa pọ́nlé ẹ̀ rò pé bóyá bí nǹkan míì náà gbé dání ni.
Ṣé rí nǹkan?
Ẹlòmíì á lọ ra dolly, wọ́n á múra fún bíi pé tẹ́ ẹ̀ bá súnmọ́ wọn, ẹ̀ nímọ̀ pé dolly ló wà lọ́wọ́ wọn, ẹ̀ rò pé ọmọ gidi ni. Kí ló wá ṣe wá tí Ọlọ́run fún wa ní gbogbo orí ọ̀fẹ́ ẹ́? Kí ló ṣe wá kí àwọn èèyàn tó jẹ́ pé àfìgbà tí àwọn èèyàn bá ń jẹ̀rora àbí tí nǹkan bá ti bọ́ sẹ́yìn tán làwọn ìjọba á máa rise up? Kí ni nǹkan tó fẹ́ ẹ́? Kó dìde, gbogbo resources tí a fẹ́, òun ni Ọlọ́run fún wa, but ṣá make use of it, ah, make use of it.
And people are dying slowly. Ebi ń pa àwọn èèyàn, àlàáfíà ń jẹ àwọn èèyàn níyà, àìrí school ló ń jẹ àwọn èèyàn níyà, àwọn tó oníwó onírú owó oníyà, àwọn èèyàn tó ń papọ̀, wọ́n fi ń rán ọmọ lọ sí school. Ẹ tún wá outcome nǹkan tó ń get. Kò síbi tẹ́ máa lọ, Aláàjì, all over the world, kó tó mú ẹ̀yà mẹ́ta, Nàìjíríà wà nù wọn ṣáà ni, kì í ṣe ẹnu, kì í ṣe tètè bọ̀lẹ̀ nípa ti ọgbọ́n in everything tí aládẹ̀ ń ta àwọn èèyàn pé àwọn fẹ́ wá ṣe rere lórílẹ̀‐èdè Nàìjíríà, but kò sí enabling environment.
Ẹ ṣe mọ́ mi.
Ṣé bàbá tó pa ní state, ní Ọ̀ṣun State, tí Ìgbòho tó ń tì torí ẹ̀jà fún, tó wá fi knowledge àti resources ẹ̀ tó wá fi dáṣẹ́ sílẹ̀, tẹ́ pa ní ìfọ̀nàfọ̀ṣù, ṣé yẹn ló máa tún impress àwọn ẹlòmíì láti wá ṣe ni? Àbí ìlú tí ò sí security? Táwọn èèyàn bá ń sọ̀rọ̀, kọ́kọ́ máa ń rò pé a kàn ń jáde láti máa sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere tí ọ̀rọ̀ yẹn tó dẹ̀ jẹ́ wá lógún, tá a dẹ̀ ń wá ìtẹ̀síwájú, tá à ń wá ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà.
Ọmọ Nàìjíríà rere. Bẹ́ẹ̀ni.
Ẹ́ ìgbà táwọn tí wọn mọ̀ wá tó ń gbà wá tọwọ́ tẹsẹ̀, tá à ń rí ṣe, tá à ń rí jẹ, tá à ń rí, kí ló wá ṣe orílẹ̀-èdè Nàìjíríà wa? It's appalling o, it's really really appalling. Èmi náà tún ń pè lẹ́ẹ̀kan sí i, mò ń pe bàbá Bọ́lá Tinubu, mò ń pe Governor Sanwó-Olú, ẹ ṣèyí tẹ bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Mohbad, please come forth. Tó bá yẹ pé Mohbad wà láyé tó ń gbà award káàkiri, ṣé ìgbà yẹn lẹ fẹ́ máa mọ̀ ọ́? Ìgbà yẹn lẹ fẹ́ máa polongo ẹ̀? Ẹ dìde kẹgbèjà àwọn aláìní ìyá, aláìní bàbá. Give Ramoni ọmọ kí ni ọmọ tí Ramoni kékeré pa yìí?
Afusa.
Afusa.
Ẹ bá wa fún ní justice, ẹ fún family Ọlátúnjí ní justice, ẹ fún tọmọ tó wà ní ọ̀nà Lásù, ẹ bá wa fún wọn ní justice, for goodness sake. This our Nigeria of tomorrow.
Ẹ ṣe mọ́ mi.
Ẹ má pa Nàìjíríà run with our attitude, with our nonchalant attitude.
Ẹ ṣeun.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Aláàjì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Lẹ́ẹ̀kan sí, mo fi àkókò yìí, mo tún fi bẹ̀ gbogbo àwọn tán níkùn sínú àbí tí nǹkan kan ń dùn àbáwọn tán wà lórí àìsàn, Ọlọ́run á wo olúkálùkù wa sàn.
Àmín.
Àìsàn kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu, àìsàn tá a lè dárúkọ, Ọlọ́run á bá wa tán o, á tán gbogbo ìṣòro wa o.
Àmín o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi iyè dínú o, ká má ṣe bínú síra wa o.
Ẹ ṣe mọ́ mi. Ẹ ṣé mọ́ mi.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣe mọ́. Tó apá bí ni a ti máa dá dúró kí a tó fi ìyókù sí ọ̀la. Lágbára Ọlọ́run, a tó fi ìyókù sọ̀la. Lágbára Ọlọ́run. Tó tíjé ẹ dágbére fún wa kí a lè máa gbàgbé lọ́lẹ̀.
A kí gbogbo ilé pé a kú ètò látàárọ̀, a kí gbogbo àwọn tó bá wa dá sétò, a dẹ̀ kí àwọn náà tán fẹ́ wọlé tó jẹ́ pé Wọn ráàyè wọlé pé a kú ètò látàárọ̀ o.
wọn ráàyè wọlé.
Ibi báyìí náà la fi àgbàdá ètò ọ̀rọ̀ sí lọ́jọ́ tèní. Ìpàdé wa bí oyin, òmí ọmọ yín olólùfẹ́ gbogbo àwọn títí jọ kànáà pé ó dàbọ̀.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́jú lólùfẹ́ wa, a jẹ́ pé ká tó pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Ká polówó ọjà, ká jẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.